Wá ṣọpẹ́. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ẹ̀yin lọ́ba tó ń ṣe ìtànà. Ẹ̀yin lọ́ba tó ń ṣe tòní o. Ó dájú pé ẹ ó ṣe ìtọ̀la o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Lórí àwọn èso wa o, Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ rẹpẹtẹ o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ẹ̀yin lọ́ba tó ń ṣe ìtànà. Ẹ̀yin lọ́ba tó ń ṣe tòní o. Ó dájú pé ẹ ó ṣe ìtọ̀la o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́. Lórí èso wa lórí òkè yìí o, Ọlọ́run wa, wá ṣọpẹ́ o. Ọpẹ́ rẹpẹtẹ o. Ọlọ́run wa, wá ṣọpẹ́ o. Lórí àwọn èso wa o, Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Jésù mi, mo wá ṣọpẹ́ o. Ẹ̀yin lọ́ba tó ń ṣe ìtànà. Ẹ̀yin lọ́ba tó ń ṣe tòní o. Ó dájú pé ẹ ó ṣe ìtọ̀la o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Lórí ọkùnrin, lórí obìnrin, lórí ọmọdé, lórí àwọn ọmọ lórí òkè yìí o. Bàbá mi, àwa ṣọpẹ́ o. Ọlọ́run wa, àwa ṣọpẹ́ o. Lórí ààbò yín lórí ayé àwọn ọmọ wa o, bàbá wa, àwa ṣọpẹ́ o. Ọlọ́run mi, àwa ṣọpẹ́ o. Ẹ̀yin lọ́ba tó ń ṣe ìtànà. Ẹ̀yin lọ́ba tó ń ṣe tòní o. Ó dájú pé ó ṣe tọ̀la. Ọlọ́run wa, àwa ṣọpẹ́. Lórí ilé wa o, Ọlọ́run mi, àwa ṣọpẹ́ o. Lórí èso wa o, Ọlọ́run wa, àwa ṣọpẹ́ o. Lórí ìjáde àwọn wa, lórí ìwọlé wọn o, Ọlọ́run wa, àwa ṣọpẹ́ o. Lójú oorun, lójú àlá wọn o, Ọlọ́run wa, àwa ṣọpẹ́ o. Ẹ̀yin lọ́ba tó ń ṣe ìtànà. Ẹ̀yin lọ́ba tó ń ṣe tòní o. Ó dájú pé ẹ ó ṣe tọ̀la. Ọlọ́run wa.
Ọlọ́run wa, wá ṣọpẹ́ o.
Lórí àwọn èso wa o, Ọlọ́run wa,
Ọlọ́run wa, wá ṣọpẹ́
o. Ọlọ́run
Ọlọ́run wa, wá ṣọpẹ́.
Lórí ọkùnrin ọmọ wa, lórí obìnrin o, Ọlọ́run wa,
Ọlọ́run wa, wá ṣọpẹ́.
Lórí ọmọ ọmọ ọkọ ọmọ aya mọ́ o, Ọlọ́run wa,
Ọlọ́run wa, wá ṣọpẹ́.
Ẹ̀yin lọ́ba tó ń ṣe ìtànà. Ẹ̀yin lọ́ba tó ń ṣe tòní o. Ó dájú pé ó ṣe tọ̀la. Ọlọ́run wa, wá dúpẹ́ o. Látinú ọkàn wa o, a yìn Olúwa. Látinú ọkàn mi o, mo yìn Olúwa. Látinú ọkàn mi, mo yìn Olúwa. Látinú ọkàn mi o, mo yìn Olúwa. Ọ̀pọ̀ ló fẹ́ rọ́jọ́ òní tí kú ti pa.
Àìsàn
Àìsàn tó sọ pé kò tó nǹkan ló mú wọn. Látinú ọkàn mi, mo yìn Olúwa. Ọpẹ́ ló yẹ, ló yẹ bàbá o, ọpẹ́ ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ọpẹ́ ló yẹ, ló yẹ bàbá o, ìjó ló yẹ o.
Ọpẹ́ ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ọpẹ́ ló yẹ. Wá sáàrin wa. Wá Ọlọ́run ògo. Àjù méjì lọ. Àjù mẹ́ta lọ. Wá sáàrin wa. Ọlọ́run ìfẹ́ o. Àjù méjì lọ. Àjù mẹ́ta lọ. Mummy, daddy, sister, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ á gbé Ọlọ́run ga fún ohun tó ń ṣe fún wa lánàá. Ẹ jẹ́ á tì yìn fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí lórí àwọn ọmọ wa. Ẹ jẹ́ á tì yìn fún ohun tó máa ṣe lọ́la. Torí bí Ọlọ́run ṣe ń bẹ tèmi ẹ̀ ń bẹ, ọjọ́ ọ̀la ọmọ á máa dà. Ó dẹ̀ máa láyọ̀, ó máa lárinrin. Gbogbo àwọn òbí lórí òkè, ayọ̀ la máa máa rí lórí àwọn ọmọ wa in the mighty name of Jesus Christ. Kò sí bọ́tà ṣe lè ṣe tó, wọn ní rí àwọn ọmọ wa mú, wọn dẹ̀ ní borí àwọn ọmọ wa in the name of Jesus Christ. Tó lè já dúpẹ́ fún ààbò Ọlọ́run tá à ń rí lórí àwọn èso yìí. Ẹ wo àwọn tó tẹ̀ wá ń bí tó tún wà lọ́nà jíjìn síbi, Ọlọ́run ààbò ń ṣe kí ni o, ó ń dáàbò bò wọ́n, kò fi wọ́n sílẹ̀. Ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Ayọ̀ ológo tó pẹ́ nìkan ló yẹ láti yìn. Mo gbé yín ga fún ààbò yín lórí àwọn ọmọ wa lórí òkè. Mo dúpẹ́ fún wà láàyè yín lórí ayé wọn. Mo gbé yín ga pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Kò sẹ́ni tá lè fi wé, kò sẹ́ni tá lè bá yín dọ́gba. Ẹ̀yin lọ́ba àwọn ọba, ẹ̀yin lolúwa àwọn olúwa, àdàgbà má parọ́ iyè, Ọlọ́run tó lọ kọrin kése. A gbé yín ga lórí ọkùnrin, a dúpẹ́ lórí obìnrin, a dúpẹ́ lórí àwọn ọmọ mi, a dúpẹ́, mo dúpẹ́ oore àná, mo dúpẹ́ fún oore tá ẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, mo dúpẹ́ fún oore tá ò ti ṣe lọ́la. Mo dúpẹ́ pé ẹ̀jẹ̀ ìfarapamọ́ jẹ wá ń yà á bọ́tà ṣe ń gbógun tó lórí àwọn ẹ̀dẹ̀ ń sọ́jà sán. Oh my God, ẹ̀yin nìkan ló yẹ láti, ẹ̀yin nìkan ló yẹ láti gbéga. Títí ọdún tó kọjá fi kọjá bá ẹ̀dẹ̀ bá dáàbò bò wọ́n. Ọlọ́run májẹ̀mú àgbà lẹ́sìn ni. Oh my God, ọmọ orí òkè yìí, ọmọ ọmọ inú ni, ẹ̀dẹ̀ ń dáàbò bò rẹ̀ bù wá. Àwọn tó wà nínú sọ̀láyà tàlàáfíà. Oh my God, Olúwa ò ṣeun. Ẹ̀já lórí ẹnikẹ́ni, ẹ̀já dààmú lórí ẹnikẹ́ni, ta ló dà bẹ́yìn Ọlọ́run? Ọlọ́run náà ké pè lórí òkè gbógun mi tẹ́lẹ̀ ń gbọ́ tiwa. Gbogbo àwọn ìwà tá a ní àfẹ́ nínú ayé àwọn èdè mú kúrò, èdè mú wá ìsàn kúrò. Ọlọ́run ó ṣe o, ó yàn ó, mo gbé ń ga, ọkàn mi yàn ó, ọkàn mi gbé ń ga tó kò sẹ́ tó dàbí yín. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí ìṣẹ́ o? Ta ló dàbí o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí ìṣẹ́ o? Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga o. Ọba tó lè kú ọgbẹ́, Èdùmàrè, ọba tó ga o. Ọba tó lé àrùn wọlé, Èdùmàrè, ọba tó ga o. Bàbá ẹ ṣé o, ọba ńlá, ọba tó ga o. Jésù mi, ẹ ṣé o, Èdùmàrè, ọba tó ga. Olúwa ṣé, àyàn o, àgbéga. Ẹ jẹ́ ká fi àwọn èso wa ṣàwátì, ẹ̀já sunkún, ẹ̀já gbàdúrà pàjáwìrì, àrò mi lórí àwọn ọmọ ààrẹ jẹ. Olúwa ṣé o, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa o, lẹ́nu káwọn sí o bàbá. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa o, lẹ́fi táwọn sí o bàbá. Ọlọ́run ṣé o, wọ́n ṣàṣeyọrí, wọ́n ń tẹ̀síwájú, ẹ̀ ń tọ̀mọ́lẹ̀ sínú òkùnkùn ayé wọn, ẹ̀ Ẹ̀ ń fi àṣírí Ọlọ́run ó ṣé.
Yé Olúwa, ẹ ṣé.
Olúwa, mo
Ẹ̀mí ó ṣé o.
Láti lórí Olúwa, ẹ ṣé.
Ẹ̀yin fẹ́ kó rí fún àwọn ètò orí ní fún orúkọ yín.
Dúpẹ́ pé ẹ̀jẹ̀ gbàdúrà àgbà tí
Ṣé o.
Jésù Kristi Olúwa wa.
Ẹ̀jẹ̀ gbogbo àti lórí wọn ṣe. Amen.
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 Kẹ́ wá lọ síwájú Ọlọ́run, kẹ́ wá lọ bẹ̀bẹ̀ fún àánú. Ọlọ́run, kẹ́ wá lọ béèrè fún àánú. Mo mọ̀ pé Ọlọ́run ti tẹ́ gba ọpẹ́ wa, ó lè ti tẹ́ gba ìyìn wa àti yìn torí pé a fẹ́ ṣe kí ni o, a fẹ́ gbàdúrà mìíràn fún àmọ́ wọn ní yiniyini kó lè ṣe mìíràn. Ó dẹ̀ mọ̀ pé Ọlọ́run á tẹ́ gba ọpẹ́ wa, á tẹ́ gba ìyìn wa lórí àwọn ọmọ yẹn in the name of Jesus Christ.
Amen.
Kẹ́ wá lọ síwájú Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè wà nínú ayé wa, nínú ayé àwọn yẹn, ẹ̀mí àìgbọ́ràn pàápàá nínú ayé wọn tó lè jẹ́ kọ́lọ́run kó gbọ́ tiwa, kọ́lọ́run kó dáríjì wa, kọ́lọ́run kó ṣàánú fún wa, kó ṣàánú fún àwọn ọmọ yẹn, àti kékeré àti àgbà wọn ní kọ́lọ́ àti ọmọ kọ́ máa yá mọ́ ní kí Ọlọ́run kó ro ti ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lókè Káfárì kó bá wa sọ wọ́n di mímọ́, kí gbogbo àdúrà tá a máa gbà lórí wọn ní wákàtí kó lè ṣe kí ni o, kó lè wá sí ìmúṣẹ nínú ayé wọn.
Amen.
Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, béèrè fún àánú rẹ nínú ayé àwọn èso wa.
Ní orúkọ Jésù.
Ọlọ́run àánú, Olúwa ẹ ṣàánú.
Lórí ayé ọmọ mi, Olúwa, ẹ ṣé o.
Ọlọ́run àánú, Olúwa ẹ ṣàánú. Ọlọ́run àánú, Olúwa ẹ ṣàánú.
Olúwa, ẹ ṣé.
Gbogbo ibi táwọn náà ti ṣẹ̀, táwọn òbí ti lè ṣẹ̀ ni, táwọn ọmọ yẹn ti lè ṣẹ̀ ni, ẹ̀mí àìgbọràn àwọn ọmọ ẹni, Olúwa ẹ ṣàánú fún wa. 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 Àánú là ń béèrè. Àánú ni mo béèrè o. Àánú ni mo béèrè o. Àwíjàre kò máa ma sí o. Àánú ni mo béèrè o. Àwíjàre kò máa ma sí o. Àánú ni mo béèrè o. Àánú ni mo béèrè o. Olúwa o, àánú ni mo béèrè o. Àánú ni mo béèrè o. Ọlọ́run mi, àánú ni mo béèrè o. Àwíjàre kò máa ma sí o. Àánú ni mo béèrè o. Àwíjàre kò máa ma sí o. Àánú ni mo béèrè. Ọlọ́run àánú, ṣàánú fún wa lórí àwọn èso yìí. Olúwa ṣàánú. Olúwa ṣàánú. Olúwa ṣàánú. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ wá béèrè fún ẹ̀jàbò lórí àwọn yẹn. Olúwa, bá wa tú ẹ̀jàbò rẹ lé wọn lórí. Ẹ̀jàbò rẹ já béèrè ẹ̀jàbò. Tẹ́jàbò náà bá ń bẹ lórí wọn, kò sí bọ́tà ṣe lè ṣe kíní tó máa yọra lẹ́nu ni. Ìjà béèrè fún ẹ̀jàbò, ká béèrè fún náà lórí ayé wọn, ká tó gbàdúrà ìtọ́ni tọ́lọ̀ ní ká gbàdúrà lé lórí. Ẹ já sọ fún ọ lọ, Olúwa dáàbò rẹ, Olúwa bá mi dúró ọjọ́ ẹ̀jàbò rẹ, bá mi rọ̀ sórí àwọn ọmọ mi. Ẹ̀jàbò rẹ, tọ́ba tẹ́ ẹ̀jàbò yẹn bá wà lórí ayé wọn, wọ́n jáde wọ́n wọlé ní o. Wọ́n tó bá rí ẹ̀jẹ̀ náà, ikú á ré wọn sá, àìsàn á ré wọn sá, ibi á ré wọn sá. Ọ sọ fún ọ Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, Olúwa dáàbò, bá mi rọ̀ òjò ààbò rẹ sórí àwọn èso mi. A ṣe máa gbà nìyẹn. Bá mi rọ̀ òjò ààbò rẹ sórí àwọn èso mi, nínú ìwọlé wọn, nínú ìjáde, lójú oorun, lójú àlá wọn, kí ọwọ́ ayé kó má ṣe ká wọn. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ máa ṣàn lórí wọn. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá máa ṣàn lórí àwọn èso wa.
Ní orúkọ Jésù.
Ó yá, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn, máa ṣàn, máa ṣàn, máa ṣàn, máa ṣàn lórí àwọn ọmọ mi ni, lórí ọmọ ọkọ máa yá mọ́ ni, lórí ọmọ ẹnìkankan wa lórí prayer line. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ààbò, ó yá máa ṣàn nínú ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù, ó yá máa ṣàn nínú ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù, ó yá máa ṣàn nínú ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù, ó yá máa ṣàn nínú ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, isiri kauri kazanta kori kashima, kauri kasima. Ẹ̀jẹ̀ ààbò, ó yá máa ṣàn lórí àwọn ọmọ yìí. Ẹ̀jẹ̀ ààbò, ó yá máa ṣàn, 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 ó yá máa ṣàn. Ẹ̀jẹ̀ Jésù, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ wá béèrè fún iná orí pẹpẹ. Olúwa, fi iná rẹ̀ láyé àmọ́ wa kọjá. Tí iná Ọlọ́run bá kúnnú ayé wọn látọ̀rọ̀ wọn débẹ̀ kan ní ṣé bá ṣe ń gbàdúrà iná yẹn lójó every week yẹn, agbára yẹn ń wọnú ayé wọn, agbára tó ń dá ibi padà sọ́dọ̀ níbi. Ẹ wo nǹkan táyì máa gbàdúrà sí ẹ, mo mọ̀ pé agbára ẹni ò jẹ́ kó ṣeé ṣe, a máa gbàdúrà yẹn. Mo ṣe parọ́ báyìí kò dẹ̀ ṣeé ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ mi, wọ́n dẹ̀ ṣe kí no stop ẹ̀. A gbọ́dọ̀ gbàdúrà yẹn ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, fi iná agbára, iná orí pẹpẹ fi láyé àmọ́ mi kọjá. Iná agbára Ọlọ́run alààyè tí bí ò lè fọ́kàn wọ́n, tó lè ṣe kòǹgẹ́ bí tí bí ò lè ṣe kòǹgẹ́ wọn.
Olúwa, fi iná agbára orí pẹpẹ fi láyé àmọ́ mi kọjá, àtọmọ ní àtọkọ máa yá mọ́ ní. Olúwa, fi iná rẹ̀ láyé àmọ́ mi kọjá, fi iná rẹ̀ láyé àmọ́ mi kọjá, láti iná orí wọn débi èékánná ẹsẹ̀, àti ògo wọn àti ayé wọn. Olúwa, fi iná rẹ̀ láyé wọn kọjá, kí ọwọ́ ayé kó má ṣe rí wọn mú. Ó yẹ ẹjọ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, béèrè fún iná orí pẹpẹ o, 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 iná orí pẹpẹ, mo pè é sọ̀kalẹ̀. Ó yá, iná orí pẹpẹ láyé àmọ́ mi kọjá. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní. Olúwa, láyé wọn kọjá. Lójú olójà láyé wọn ní, iná orí pẹpẹ láyé wọn kọjá, láyé wọn kọjá, lójú olójà lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, nínú ìwọlé, nínú ìjáde wọn ní. Ọlọ́run májẹ̀mú, iná orí pẹpẹ láyé àmọ́ mi kọjá, láyé àmọ́ mi kọjá, láyé àmọ́ mi kọjá. Ọmọ kọ̀ọ̀kan tó ń bẹ lábẹ́ pẹ́lẹ̀, iná orí pẹpẹ láyé wọn kọjá, láyé wọn kọjá, láyé wọn kọjá. Iná orí pẹpẹ, iná orí pẹpẹ, ó yẹ máa jò láti orí wọn débi èékánná ẹsẹ̀, láti inú ògo wọn débi èékánná ẹsẹ̀. Iná orí pẹpẹ máa jò lórí ògo àmọ́ mi, lórí ìṣẹ̀dá ọmọ mi, ọkọ máa ya ọmọ ní. Iná orí pẹpẹ máa jò, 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 máa jò nínú ọmọ ara wọn, nínú ẹ̀jẹ̀ wọn, nínú ìfun wọn ni. Ó yá, iná orí pẹpẹ máa jẹ́jẹ́. Gbàdúrà iná yẹn. Iná yìí ni agbára àbòtá ní lórí òkè yẹn. Alágbára mìíràn já agbára Ọlọ́run. Tí iná agbára Ọlọ́run bá ti sọ̀kalẹ̀ sínú ayé wọn, kò sí agbára kan tó lè borí wọn. Bọ́tà bá gbìyànjú, ọkọ̀ máa mọ̀fò ni. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run: Olúwa, finá láyé àmọ́ mi kọjá. Olúwa, finá láyé àmọ́ mi kọjá. Olúwa, finá rẹ láyé àwọn ọmọ mi kọjá, kí ayé kó máa ṣe rí wọn mú, káyé kó máa ṣe fọ́ọ̀bù ògo wọn, káyé kó máa ṣe rí wọn, kó máa ṣe rí wọn dá dúró. Ọmọ tí iná Ọlọ́run bá ń jò nínú ayé wọn, ayé ò lè rí wọn dá dúró. Olúwa, finá rẹ láyé àmọ́ mi kọjá, finá rẹ láyé àmọ́ mi kọjá, finá rẹ láyé àmọ́ mi kọjá, finá rẹ láyé àmọ́ mi kọjá. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti gbàdúrà yẹn, ká ti sọ, ká lè fi agbára ró wọn. Olúwa, sọ ọmọ mi di àpótí ẹ̀rí rẹ̀. Tó ń bá di àpótí ẹ̀rí Ọlọ́run, kí ni wọ́n di? Wọ́n di agbára Ọlọ́run nìyẹn. Àpótí ẹ̀rí Ọlọ́run jẹ́ agbára Ọlọ́run. Má fọkàn. Nígbà tí Úsà fọkàn àpótí ẹ̀rí, kí ló ṣẹlẹ̀? Ó ṣubú lulẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. A ó sọ fún Ọlọ́run, ó ṣubú lulẹ̀, ó sì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tó ń gbé Dágónì síwájú àpótí ẹ̀rí, kí ló ṣẹlẹ̀? Ó ṣubú lulẹ̀, ó fọ́ tútú. Olúwa, sọ ọmọ mi di àpótí ẹ̀rí rẹ tí ọwọ́ ayé, ọwọ́ kò lè rí mú, tọwọ́ ayé ò lè ká wọn. Olúwa, sọ ọ́ dàpótí ẹ̀rí rẹ nínú ìwọlé, nínú ìjáde wọn. Olúwa, sọ ọmọ mi, ọkọ máa yá ọmọ ẹ̀jẹ̀. Gbàdúrà ẹ̀ máa sọ fún wa dáadáa. Àtàwọn àtọmọ wa àtọkọ máa yá ọmọ, àwọn ọmọ wa ní ẹjọ́ gbàdúrà fún wọn. Tí kan bá ṣe eré, ó máa kàn wá. Mo yá Olúwa, fi iná, iná, iná agbára. Olúwa, sọ ọmọ mi dà àpótí ẹ̀rí rẹ. Olúwa, sọ wọ́n dà. Olúwa, sọ wọ́n dà. Olúwa, sọ wọ́n dà. Ẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa, sọ ọmọ mi dàpótí ẹ̀rí rẹ̀. Ọlọ́run májẹ̀mú ìpè, Olúwa, sọ ọmọ mi dàpótí ẹ̀rí rẹ̀. Ọmọ ọmọ ọkọ máa yá ọmọ ní. Olúwa, sọ ọ́n dàpótí ẹ̀rí rẹ̀. Olúwa, sọ ọmọ mi dàpótí ẹ̀rí rẹ̀. Màkàórí kàtúntúrí kàṣímà ìsírí kàórí kàsántà kórí kàṣímà ìsírí kàórí kàsántà kórí kàṣímà kàórí kàtúntúrí kàṣímà esari kaori kasanta kori kashima makaori kasuntori kashima kaori kasuntori kashima maori kasar kaori kasuntori kashima kaori kasuntori kashima maori kasanta kori kashima. Àwọn ọmọ mi, Olúwa, sọ ọ́ di àpótí ẹ̀rí rẹ̀. Gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan lórí òkè yìí, Olúwa, sọ ọ́ di àpótí ẹ̀rí rẹ̀ tí ọwọ́ ayé ò lè ká wọn, tọwọ́ kò lè ká wọn, tó yóò lè rí wọn mú. Olúwa, sọ ọ́ di àpótí ẹ̀rí rẹ̀. Olúwa, sọ wọ́n dà. Olúwa, sọ wọ́n dà. Olúwa, sọ wọ́n dà. Makaori kasuntori kashima isiri kaori kasanta kori kashima kaori kasuntori kashima maori kasiri kaori kasuntori kashima isiri kaori kasanta kori kashima kaori kasuntori kashima esari kaori kasuntori kashima maori kasiri kaori kasima isiri kaori kasuntori kashima maori kasinta ori kashima. Olúwa, sọ ọmọ mi dàpótí ẹ̀rí rẹ̀. Olúwa, sọ wọ́n dà, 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 sọ wọ́n dà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á gbàdúrà, ká sọ fún Ọlọ́run gẹ́gẹ́ bí akọmọ̀nà wa. Olóhùn amú Olóhùn àṣẹ
Let us pray and talk to God according to our watchword.
Olóhùn àwọn yẹn máa ṣe Olóhùn àwọn yẹn wà níwájú òun. Ẹ jẹ́
He said our children will be before God.
Olúwa, láti ìṣẹ́jú ìlọ, mo kọ́ ọmọ mi lé yín lọ́wọ́.
Lord, as from now, I put my children, I bring my children in your hands.
Olúwa, jẹ́ kó wà níwájú yín.
Let them always be before you.
Tí àwọn ọmọ ẹ bá wà níwájú Ọlọ́run, Ọlọ́run ló máa máa tọ́ ṣiṣẹ́ wọn.
If these children are before God, God will be the one to order their steps.
Olúwa máa darí wọn lọ síbi ayọ̀.
He will order them to the place of greatness, to the place of joy.
Darí àwọn ọmọ mi, jẹ́ kó wà níwájú rẹ̀.
Lord, Order the steps of my children and let them be before you. Order their steps.
Áńgẹ́lì tó máa tọ́ wọn lọ́sàn-án láàárọ̀, Olúwa bá mi yàn tì wọ́n.
The angel that will guide them both during the day and at night, Lord, guide, give them these angels.
Májẹ̀mú, mo kó àwọn ilé lọ́wọ́. Olúwa máa darí wọn, máa control wọn.
O Lord of covenant, I bring my children before you. Be with my children. Order their steps, God. Let us begin to pray.
Ẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run májẹ̀mú ìgbà tí òdodo, mo kó àwọn ìwá síwájú yín. Ọlọ́run májẹ̀mú, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀. Àtọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní Olúwa máa tọ́ṣì sẹ́wọ̀n. Olúwa máa darí wọn. Olúwa máa kọ́ wọn. Olúwa máa darí wọn. Má jọ ń ṣe ẹsẹ̀ gbé. Ibi tó jọ yẹn Ọlọ́run ò ní sí, má jọ ń wọ ọbẹ̀ lọ. Tó náà mo ṣe fi máa ń fi wọ́n lé yín lọ́wọ́ every week. Ọlọ́run májẹ̀mú, mi ò lágbára tí mo lè fi ṣọ́ wọn. Tó náà mo ṣe ń kó wọn wá síwájú yín àti ọmọ kan máa yá mọ́. Níbi tó gan Ọlọ́run Tinubu jáde, má jọ wọ ọbẹ̀ lọ. Ìsíríkà oríkà zima, àtàwọn ọmọléèwé ni, àtàwọn àgbàlagbà ni, àtọkùnrin àtobìnrin, Olúwa máa tọ́ ìṣiṣẹ́ wọn. Olúwa máa tọ́ jáde wọn, máa tọ́ ìṣẹ́jú wọlé wọn. Ẹ̀mí mọ́ fúnra rẹ̀, gbogbo àwọn orí òkè yìí àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ní ẹ̀mí mọ́ máa tọ́ ìṣiṣẹ́ àwọn ọmọ wa. Olúwa máa darí àwọn ọmọ wa, máa tọ́ ìṣiṣẹ́ wọn, máa darí wọn, máa tọ́ ìṣiṣẹ́ wọn, máa darí wọn, máa tọ́ ìṣiṣẹ́ wọn, máa darí wọn, máa tọ́ ìṣiṣẹ́ wọn, máa darí wọn. Jésù Kristi Olúwa wa.
My children.
Amen.
Amen.
Ẹ jẹ́ já gbàdúrà yìí.
Let us pray this prayer.
A sọ fún Ọlọ́run, ẹ má ní àtàwọn tó wà nílé ọkọ ni.
Let us talk to God.
Ẹ já gbàdúrà.
But even our married children, let us pray for them.
Àti ọmọ kéékèèké, já gbàdúrà fún wọn.
And our children and grandchildren.
Ìwà tí ò bá ta ọmọ ìjẹ́ tó lè farahàn nínú ayé wọn, Olúwa
Is there any behavior that can destroy them? Lord, take these behaviors out of them.
Tí àwọn bá níwà tó bá wu Ọlọ́run, àwọn àlàáfíà jọba láàrin ọkọ àtaya.
If our children have godly behaviors, they will have a good home.
Èyí tó bá lọ sílé ìwé, a máa máa gbúròó ohun ayọ̀ lórí ayé wọn ni.
And anyone that goes to school will hear good report about them.
Èyí tó tẹ̀ wà nínú ilé á fún wa nísinmi.
And the one in the house with us will give us peace.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let us talk to God.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Olúwa jọ̀ọ́, gbogbo ìwà tó fògo fọ́lọ́run tó ń bẹ nínú ayé àwọn ọmọ mi tó jẹ́ ńláyọ̀. Olóbìnrin sọ̀wọ́ àná, ó lóun ò lórí ọkọ. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let us pray.
Olúwa, gbogbo ìwà tó ń bẹ nínú ayé àwọn ọmọ mi tó jẹ́ kí láyọ̀ lórí wọn tí Sátánì lè ta sínú ayé wọn, Olúwa fà tú tí gbòǹgbò tí gbòǹgbò.
Lord, every ungodly behavior in the lives of my children. Lord, take them, uproot them from their lives. Every ungodly behavior in the lives of my children, let them be uprooted right now.
Olúwa fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Kí ni ìwà tó ń bẹ nínú ayé ọmọ mìíràn? Ìbínú láti kékeré ni o.
Some people, some children have anger issues.
Ẹ lè bá sọ̀rọ̀, ó máa yí ọrùn ni.
There's nothing you can talk to, say to them, they will get angry.
Àkókò tá lè fọ́tú nìyí, àkókò tá lè fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́ nìyí.
This is the time we can pray and talk to God over the child.
Bá bá dàgbà pẹ̀lú ẹ̀. Ọmọ mìíràn ọ̀lẹ ni, ìmí ìjà ni, ìbínú ni.
Some children are so lazy. Some children have anger issues.
Àwọn ìwà olóńgbẹ nínú ayé tí àwọn ìwà ẹ bá bá wọn dàgbà, tó bá délé ọkọ wọn ò lè lóṣù 2 náà wọn máa kẹ́jọ́ wá sílé.
If this behavior should grow with them, they can't even get married with them because this ones will give the other spouse issues.
Thank God, a ní àwa ní ẹni tó lè bá wa dá, a ní ẹni tó jẹ́ pé ó lè fa ẹ̀mí yẹn tu nínú ayé wọn tó ní kí wọ́n bá wọn dàgbà.
We have God who can uproot this spirit from their lives.
Gbogbo ẹ̀mí àṣìwàwù tó ń bẹ nínú ayé àwọn èso mi,
Every spirit that is making my children to misbehave,
tó ń bẹ nínú ayé ọmọ ọkọ máa yá mọ́.
that is being in the life of my children, in the life of my in-laws.
Ẹ̀mí mọ́ fà wọ́n tu ti gbòǹgbò tí gbòǹgbò kó wọn tẹ̀yìn wá.
Holy Spirit, uproot them. Holy Spirit, uproot them.
Ẹ̀yin lẹ́ni ọkàn ọba àti ìjòyè lọ́wọ́.
You own the heart of the king and of the prince.
Àkọ́ pé ohunkóhun tó Ọlọ́run bá gbìn á fà wọ́n tú ti gbòǹgbò tí gbòǹgbò. Olúwa bá mi fà wọ́n tú.
The Bible says, whatsoever God has not planted shall be uprooted.
Olúwa fà wọ́n tú.
Lord, uproot it.
Tí àwọn ìwà bá kúrò nínú ayé wa, àwọn òbí àláyọ̀, ọkàn wa balẹ̀,
Uproot it from their life. If this ungodly behavior should leave them, the parents will have peace and be able to vouch over them. Oh Lord, uproot this spirit from the life of my children. Let us begin to pray.
Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé, Ọlọ́run má jẹ́ gbogbo ìwà tó àtẹ̀gbọ́dọ̀ rí nínú ayé àwọn Ọlọ́run tó lè máa fà nínú ayé àwọn ọmọ mi, ọkọ máa yá mọ́ ní ẹ̀mí láti kékeré débi àgbà wọn. Ọlọ́run, mo kó gbogbo ọ̀tọ̀ yín wá. Olú ẹ̀fà tútù gbòǹgbò tí gbòǹgbò màkà oríkà tí oríkà ṣìmà. Olú ẹ̀ máa fà wọ́n tú, fà wọ́n tú, fà wọ́n tú, fà wọ́n tú, fà wọ́n tú.
Gbogbo ẹ̀mí àìgbọ́ràn ni, ìbínú ni, asọ̀ ni, gbogbo ẹ̀mí tá a wá náà lóhun tá kò rí nínú ayé wọn, nínú ayé ọmọ kọ́mọ yámọ́ ni, nínú ayé ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí, àwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun. Olúwa, mi ò fẹ́ o, mo fẹ́ kẹ́ wọ inú ayé wọn. Tó náà la ṣe kó wọn, la ṣe fi ọkàn lẹ́yìn Ọlọ́run lọ́wọ́. Olúwa, àwọn tún gbogbo ìwà tó lè máa fi sọ̀rọ̀ òdì sórúkọ rẹ̀ nínú ayé wọn. Olúwa, fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa, fàtú gbogbo ìwà tó ń bẹ nínú ayé àwọn ẹ̀ tí ò jẹ́ ká láyọ̀. Olúwa, fà tú tí gbòǹgbò tí gbòǹgbò, fàtú, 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 fàtú. Aṣọ àkọ́ pé gbogbo ohun tó Ọlọ́run bá gbìn á fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ sì dé tẹ́pì, gbogbo ẹ̀mí tó tà tó rà lẹ́lẹ́ jáde. Ẹ̀yin ẹ̀mí tá àbúrò àwa náà Ọlọ́run ta kò rí nínú àgọ́ àwọn yìí, ó yẹ jáde pẹ̀lú ọwọ́ iná, ó yẹ jáde nínú ayé àwọn tó ń ti márì, nínú ayé ìyàwó, nínú ayé ọkọ, ó yẹ jáde nínú ayé àwọn iléèwé, ó yẹ jáde. Gbogbo ẹ̀mí inú mi máa ṣe agídí ọkàn ní kò tí nǹkan tó bá wù mí ní máa ṣe. Ẹgbẹ́rọ̀ Olúwa, alẹ́ ń jáde nínú ayé àwọn èso wa. Mo lé ń jáde pẹ̀lú ọwọ́ iná, ó yá, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé àwọn mi, nínú ayé ọmọ ọkọ, ọmọ ayé ọmọ, nínú ayé ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, ó yẹ máa fà tú. Yes, ẹ lè bá ọmọ wa ìrìnàjò wọn torí pé ohun èlò Ọlọ́run náà jẹ́ tó náà. Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà tú gbogbo ìwà tó lè dá wọn dúró láti ṣe rere, gbogbo ìwà tó lè dá wọn dúró láti tẹ̀síwájú, gbogbo ìwà tó lè dá wọn dúró tó ní jẹ́ kí inú òbí kó dùn sí wọn, ó yẹ máa fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Màkàóríkà sùntúríkà ṣímà ìsíríkà oríkà sáríkà oríkà sùntúríkà ṣímà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ tún gbàdúrà ẹlẹ́kejì. Tí Òbí bá dùn sí, ẹ̀rí ọmọ tí inú òbí bá ń dùn sí kò ń pẹ́ láti ṣe rere.
Let us pray the prayer the second time. A child that the parents are happy towards will make prosper in time. They will prosper in life on time.
Ọ̀nà ẹ̀ máa ń là kíákíá ni.
They will make progress so fast in life.
Bẹ́tí tí wọ́n bá ti ń lọ tó mọ tí ìyá ń pariwo lónìí, tó ń pariwo lọ́la, tó ń pariwo lọ́tùnla, a ní ọmọ ìwọ ọmọ má pa mí, ọmọ má para ẹ̀, ó máa ń slow.
But if a child that is making the parents have high blood pressure and they keep screaming and yelling and shouting every day, it will get to a point they will say, "This child, please don't kill me." Such a child will find it difficult to excel in life.
Kí ni ẹ̀ṣẹ̀ ẹjọ́ ọmọ mìíràn? Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Some people's children is not their fault. Let us talk to God.
Gbogbo ìwà tó àfi ògo fún Ọlọ́run tó ń fà nínú ayé àwọn láti kékeré yìí.
Every behavior that is not giving glory to God in the life of my children.
Ẹ má rò pé ọmọdé ni o, ẹ jẹ́ á tètè máa ṣe kí ni? Kábíyèsí máa bá wọn wí lẹ́sẹ̀kẹsẹ̀.
Let us begin to rebuke them now.
Ọmọ kékeré ó bá sọ̀rọ̀, ó yá ṣubú sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí í sunkún, ó yíra ńlẹ̀, tètè máa bá wí lẹ́sẹ̀kẹsẹ̀ ìwà tó fògo fọ́lọ́run ní.
If a child has anger issues from young, let us begin to rebuke the child on time.
Ẹ jẹ́ ká gbàdúrà lẹ́ẹ̀kan sí i. Gbogbo ìwà tó lè máa fà nínú ayé àwọn èso mi tínú mi ò dùn sí.
Let us talk to God.
Ẹ̀mí mọ́ mo gbé tọ̀ yín wá, Olúwa, ẹ fà wọ́n tú ti gbòǹgbò tí gbòǹgbò.
Every behavior that might be manifesting in the life of my children that I am not happy with, Lord, uproot them.
Ẹ fi ẹ̀jẹ̀ yín, ẹ fi ẹ̀jẹ̀ yín porú ẹ̀. Ẹ fi ẹ̀jẹ̀ yín porú ẹ̀, ẹ fi ẹ̀jẹ̀ yín porú ẹ̀.
Let your blood wash them clean.
Ó yẹ ẹ jẹ́ sọ di àdúrà.
Let your blood kill the poison of the behavior.
Ní orúkọ
Prayer.
Jésù. Ayérayé Ọlọ́run má jẹ́ bàbá gbogbo ìwà tó lè fà nínú ayé àwọn èso mi, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní tí ó jí tí inú mi ò dùn sí, ẹ̀mí mọ́ jọ̀wọ́ bí wọn ayé wọn lọ. Ẹ̀yin lẹ́nu ọkàn bá ti jòyè, Olú ẹ̀ máa fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yá, fàtú, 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 fàtú. Bẹ́ẹ̀ fàtú, olú ẹ̀ máa dáná sun, dáná sun, dáná sun, dáná sun. Ẹ̀jẹ̀ Jésù fọkàn mọ́, ẹ̀jẹ̀ Jésù fọkàn mọ́, ẹ̀jẹ̀ Jésù fọkàn mọ́, ẹ̀jẹ̀ Jésù fọkàn mọ́ nínú ayé ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni. Gbogbo ohun tó ń bá òbí kọ̀ọ̀kan nínú jẹ́ ni èyíkéyìí nínú ìwà tó jẹ́ kí inú wa kó dùn nínú ayé àwọn èso wa, àwọn atáyìn máa wà wá tá wà níbẹ̀ lọ́lọ́bẹ̀, ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa fà á tutù gbòǹgbò tí gbòǹgbò. Màkàóríkà sèǹtoríkà ṣímà ìsíríkúríkà ṣímà káóríkà sàǹtà kóríkà ṣímà ẹgbẹ́kẹgbẹ́ ni màkàóríkà ṣímà múríkà sáríkà oríkà ṣímà. Ìwà kan fi táwọn lọ́rẹ ni, ìwà jogúnbá ni tán lè jogún láwa òbí, lára wa òbí tó sì ń farahàn nínú ayé àwọn yìí. Olú ẹ̀ fà á tutù gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo ẹ̀mí àjogúnbá, gbogbo ìwà àjogúnbá nínú ayé àwọn èso wa, ó yá, ẹ̀mí mọ́ fàtù nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ kọ́ máa yá ọmọ, nínú ayé ọmọ ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ̀jẹ̀ Jésù fàtù, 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 kí ìlérí Ọlọ́run tó ní fún wọn kó lè wá sí ìmúṣẹ. Ìsíríkà oríkà santa kóríkà ṣímà màkàóríkà síríkà oríkà santa ká pìkàóríkà santúríkà ṣímà mọ́ríkà sáríkà oríkà santa kóríkà ṣímà ìsíríkúríkà ṣímà káóríkà santa kóríkà ṣímà káóríkà santa kóríkà ṣímà. Jésù Kristi Olúwa wa, amen.
Amen.
Ẹ já sọ fún Olúwa, wọnú ọkàn àwọn ọmọ mi lódìdí.
Lord, enter into the hearts of my children right now,
Àtọkùnrin àtobìnrin àtọmọ ọmọ ọkọ máa yá mọ́.
both my male and my female children.
Olúwa fi ọkàn ṣe ibùgbé.
Oh Lord, dwell in their hearts.
Olúwa fi ọkàn ṣe ibùgbé, máa tọ́ wọn, máa kọ́ wọn.
Dwell in the hearts of my children and lead them.
Ìwà ìwà tó máa wù látọrí tẹ̀ wá tí ògùn èèyàn lọ tí òbí inú mi máa fi dùn, Olúwa ẹjọ́ máa wù látòní lọ. Olúwa máa kọ́ wọn.
Give them godly behavior that I'll be happy with them.
Àwọn tó wà nílé ọkọ, ẹ jẹ́ kó mọ̀ wọ́n, máa kọ́ wọn láti mọ̀ ìwà hù.
All those that are married, please teach them to behave aright
Láti mọ̀ ìwà hù pẹ̀lú ọkọ, pẹ̀lú ìyàwó.
with their husbands, with their wives.
Àwọn kéékèèké náà, Olúwa máa kọ́ wọn láti lè ṣe rere lórí àlàyé.
My little children, order their steps and teach them.
Olúwa wọnú ayé àwọn ọmọ wa lódindi.
Enter into the lives of our children.
Ayé àwọn aṣèbùgbé, ó yẹ já sọ di àdúrà.
Dwell in their hearts, oh God.
Ní orúkọ Jésù.
Let us begin to pray. Lord,
Ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa wọnú ayé àwọn ọmọ mi lódindi. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni, Olúwa máa kọ́ wọn láti mọ̀ wá wù. Bẹ́ẹ̀ ṣe lé gbogbo ẹ̀mí ẹ̀ṣẹ̀, gbogbo ìwà tó fògo fọ́lọ́run tẹ́lẹ̀ jáde nínú ayé wọn. Ọlọ́run yẹ, Olúwa máa kọ́ láti mọ̀ wá wù láti òní lọ. Máa kọ́ wọn láti mọ̀ wá hù. Ẹ̀mí ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìṣoore, ìwà pẹ̀lẹ́, ìwà tútù. Ah, Ọlọ́run, ẹ̀mí ìrẹ̀lẹ̀, Olúwa bá wa gbìn sínú ọkàn àwọn ọmọ yìí. Ọkàn ọmọ mi, ọkọ máa yá mọ́ ní èso ẹ̀mí mẹ́sẹ̀sán yìí, Olúwa ẹ jọ̀ọ́ jọba nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọkọ máa yá mọ́ ní ìyàwó ni ọkọ ni, kí àlàáfíà kó lè jọba nínú ìdílé wọn, nínú ayé àwọn ọmọ ọmọ wọn ni, kí àlàáfíà kó lè jọba, kí ayọ̀ wọn lè kún, káyọ̀ ẹ̀mí náà lè kún lórí wọn, lórí ẹnìkankan tá à ń bẹ lórí prayer line yìí. Ọlọ́run májẹ̀mú, rán èso ìfẹ́ rẹ̀ sínú ọkàn àwọn ọmọ wa, ká lè jèrè àwọn ọmọ yìí, kí ayọ̀ wa kó lè kún, kọ́kàn wa kó lè balẹ̀, ká lè máa fi wọ́n yangàn. Olúwa gbé ẹ̀mí rẹ̀ sínú ayé àwọn èso wa. Olúwa gbé ẹ̀mí rẹ̀ sínú ayé àwọn èso wa. Olúwa gbé ẹ̀mí rẹ̀ sínú ayé àwọn èso wa. Ah, ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ̀ lójú ló jà lára ẹ̀ níbikíbi táwọn ìwà, gbé ẹ̀mí rẹ̀ sínú ayé wọn. Ẹ̀mí ìgbàlà rẹ̀, Olúwa gbé sínú ọkàn wọn. Ẹ̀yin lẹ ní ọkàn bá ti jèrè lọ́wọ́, kí àwọn ẹ̀kọ́ lè jẹ́ ohun èlò tó lọ́lá fún yín. Ẹ̀mí mọ́ jọ, gbé ẹ̀mí rẹ̀ sínú wọn, gbé ẹ̀mí ìfẹ́ rẹ̀ sínú ayé wọn. Olúwa gbé ẹ̀mí rẹ̀ sínú ayé wọn, jẹ́ kán jẹ́ ohun èlò tó lọ́lá fún yín. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ìjà ti gbàdúrà sẹ́.
Let us pray once again.
Bá rọ ohunkóhun tí mò ń rí inú ayé àwọn ọmọ mi tínú mi ò dùn sí.
Is there anything I'm seeing in the life of my children that I'm not happy with? Lord, use your mighty hands to take it out of their lives.
Ìgbàdúrà, bóyá ìsàn ni.
Maybe it's sickness. Maybe it's one stagnation. Maybe it's not progressing. And maybe they are not understanding their academics.
Ara ẹ̀ sọ fún Ọlọ́run.
Everybody is on mute.
Olúwa, ń bá ìfà nínú ayé àwọn ọmọ mi tínú mi ò dùn sí.
Lord, this thing is manifesting in the life of my children and I'm not happy with it.
Ṣé àìsàn ni? Ẹ ó tẹ̀ jáde iléèwé ni, kò tí ì ríṣẹ́ ni.
Maybe they are stagnated.
Àbí kò ní admission ni.
Maybe they are unemployed.
Gbogbo ẹ̀mí ìdádúró sójú kan.
Whatsoever is in the life of your child that you're not happy with, everything that I'm not happy with in the life of my children.
Àwọn èso mi kí lè láyọ̀. Ẹ̀yin lẹ ṣáà sọ pé ohunkóhun tí bá fẹ́ ni kí n béèrè. Ohun tí bá fẹ́ kí n kọ́.
The Bible says I should ask whatsoever I want, and anything I don't want, I should reject.
Ẹ lóhunkóhun tí bá Olúwa, gbogbo ohun tí mi ò fẹ́ ni mo fẹ́ sọ pé Ọlọ́run bá mi lé jáde nínú ayé àwọn yìí.
Anything I don't want in the life of these children, begin to take them out of their lives.
Ó yẹ kí a gbàdúrà ní Jésù.
Let us begin to pray.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayéra, èyí tó yẹ kó ti lọ́kọ tó ti lọ́kọ, sọ fún Ọlọ́run. Gbogbo fà ìdádúró sójú kan lórí àwọn èso mi, lórí ọmọ kan máa ya ọmọ ẹgbẹ́, Olúwa, àwọn Olúwa, ẹ lé wọn jáde pẹ̀lú ọwọ́ iná màkàórí kẹsìmà. Gbogbo ohun tó dá àwọn ìdúró sójú kan, Olúwa, ẹ lé wọn jáde, lé wọn jáde, lé wọn jáde, lé wọn jáde, lé wọn jáde. Màkàórí kẹsìmà kẹsìmà màkàórí kẹsìmà. Gbogbo ohun tó jẹ láyọ̀ náà ayé àwọn ẹ̀, Olúwa, ẹ lé jáde, Olúwa lé jáde, Olúwa lé jáde, Olúwa lé jáde, Olúwa lé jáde. Gbogbo àìsàn ẹ̀mí ni, àìsàn ara ni, màkàórí kẹsìmà kẹsìmà ìsíríkà orí kẹsìmà. Gbogbo ẹ̀mí ìdádúró sójú kan ní màkàórí kẹsìmà ìsíríkà orí kẹsìmà kẹsìmà. Gbogbo agbára táwọn náà Ọlọ́run tọkùnrin nínú ayé àwọn èso mi, nínú ayé ọmọ kọ́ máa yá mọ́, Ọlọ́run májẹ̀mú, lé jáde, lé jáde, lé jáde, lé jáde, lé jáde, lé jáde, lé jáde. Fọwọ́ iná rẹ̀ tú àwọn yìí sílẹ̀ níbikíbi táyé lè dé ọmọ. Olúwa, tú wọn sílẹ̀, tú wọn sílẹ̀, tú wọn sílẹ̀, tú wọn sílẹ̀ lọ́wọ́ agbára ìrí, lọ́wọ́ agbára káká. Olúwa, bá mi tú àwọn yìí sílẹ̀, tú ọmọ kan máa yá mọ́ sílẹ̀. Màkàórí kẹsùn torí kẹsí màkàórí kẹsìmà. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Gbàdúrà yìí.
Let us pray this prayer.
Lọ́lọ́ ṣètò àdúrà yẹn, ìkíní nínú ẹ̀ ni pé mo rí pé Ọlọ́run fi hàn mí.
The first of it God showed it to me.
Mo rí pé wọ́n mú aṣọ dúdú kan fẹ́ wọ̀ fún ọmọ kan lọ́rùn.
They wanted to put on a dark cloth on a child.
Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́, mo ṣe pariwo, mo ní ọ̀pẹ́ mi mọ́ ni kì í ṣe mi.
And God gave me the grace. I know it's the Holy Spirit and not me. I screamed,
Wọn ò lè rí wọ̀ sí lọ́rùn.
And they couldn't put on the black clothes on the child.
Mo tún wá rí míì náà tó yẹ pé àmì dúdú kan, àmì àbá, àmì kan ń bẹ nínú ayé àwọn kan. Àdúrà méjì la máa gbà.
And that's again that there are some marks on the life of some people. We are going to pray.
Ẹ jẹ́ ká kọ́ sọ fún Ọlọ́run.
Let us talk to God.
Bàbá rí ẹnikẹ́ni tó ń fi ibi wá àmọ́ mi kiri.
Is anybody looking for my child with evil?
Gbogbo ẹni tí ọmọ òdìdé tó ń fi ibi wá àmọ́ mi di kiri.
All those people that their children did not rise and they don't want my children to rise in life.
Ẹ gbàdúrà yẹn o.
That they are looking for evil to harm, how to harm my children.
Agbára Ọlọ́run àlà ó yẹ kọlù wọ́n.
Let the power of the Most High fight against them.
Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ díṣe ra ọmọ mi lọ́wọ́, ọ̀run o, ó yẹ olú ẹ kọlù
Whosoever wants to hinder the progress of my children, let the host of heaven begin to fight them.
Ẹni tó pé ìwà láyé ẹ̀ ń dí àmọ́ mi lọ́wọ́, olú ọ̀run kọlù wọ́n.
All those who their existence is hindering my children, Lord, fight them, go against them.
Ẹ máa gbàdúrà yẹn.
Let us pray that prayer.
Ẹ dẹ̀ máa dojúkọ gbogbo agbára tó ṣe kí ni o.
We are going to confront every power hindering our children.
Praise the living Jesus. Gbogbo ẹnikẹ́ni tó ní òun fẹ́ ká wà láyé, ikú gbọ́dọ̀ ṣe kí ni o, ó gbọ́dọ̀ mú ọ lọ.
Hallelujah. Whosoever is angry that we are alive, they must die in our place.
Psalm 55 verse 14, ó ní kíkú kó dì wọ́n mú, kí wọ́n kó lọ láàyè sí ìsà òkú, nítorí tí ìwà búburú ń bẹ ní ibùjókòó wọn àti nínú wọn. A ó sọ fún Ọlọ́run gbogbo ẹnikẹ́ni tó fi kú wá àwọn mi gbogbo ẹnikẹ́ni tó ní òun ò ní jẹ́ kí àwọn ọmọ mi jẹ́ ohun tọ́lọ́run fẹ́ kán jẹ́.
We are going to talk to God. Whosoever who is standing in the way of my children and they are saying that they will not excel. Lord, let them go to the grave. Send them to the grave.
Káwọn ọmọ mi ṣe rere, Olúwa fa ẹ̀mí okùn ẹ̀mí wọn tú sẹ́.
Whosoever needs to die for my children to progress, let them die.
Gbogbo ẹnikẹ́ni tó fi orúkọ àwọn ọmọ ọkọ máa ya ọmọ mi gbọ́dọ̀ kiri, Olúwa gbẹ̀mí wọn lù wọ́n pa.
Whosoever is going about and reporting my children, let death seize them. Let them go down into hell. In the name of Jesus. Lord, I pray.
Alágbára olódìdé nídìílé ìyá mi, alágbára olódìdé nídìílé bàbá mi, alágbára olódìdé nídìílé ọkọ, alágbára olódìdé láyìíká àtàgbè tí mò ń gbé, tó ń fi kú wá ọmọ mi kiri, tó ń fi ibi wá ọmọ mi kiri, àwọn tọmọ wọn ò dìde tó ń fi ibi wá ọmọ mi kiri, orogún òkùnkùn wo níbi gbé ọwọ́ ló ti dìde nídìílé ìyá, nídìílé bàbá, lórí ọmọ mi, lórí ọmọ kan máa yá ọmọ ọ̀run o, ó yẹ fọkàn ẹ̀mí wọn tù. Ìsíríkà oríkà síntúríkà ṣímà, ọ̀run o, ó yẹ fọkàn ẹ̀mí wọn tù. Màkà oríkà símà, ẹ̀yin lẹ́sẹ̀ àkọ́ nínú Psalm 55 verse 15 pé kíkú kó mú wọn lọ, kó lọ sísàlẹ̀, kó lọ sísàlẹ̀, kó lọ sí ìsàlẹ̀, kó di òkú láàyè. Á gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹnikẹ́ni tó ní ìwà láyà ọmọ mi gbó nínú ọ̀run o, ó yẹ gbẹ̀mí wọn, ó yẹ gbẹ̀mí wọn, ó yẹ gbẹ̀mí wọn. Gbogbo ẹnikẹ́ni tó ní ìwà láàyè ọmọ kọ́ máa yẹ ọmọ mi bí wọn nínú ọ̀run, ó yẹ gbẹ̀mí wọn. Màkàórí kẹsí nítorí kẹsímà ìsíríkà orí kẹsí nítorí kẹsímà. Gbogbo ẹnikẹ́ni tí ọmọ òdìdé tó ń fi ibi wá ọmọ mi kiri, ìsíríkà orí kẹsàntà orí kẹsímà, màkàórí kẹsí nítorí kẹsímà, káórí kẹsàntà orí kẹsímà. Olúwa dìde tógúntógún, dé tìjàtìjà, gbẹ Olúwa kọlù wọn. Ẹ gbàdúrà yẹn, ó lè jẹ́ tìsín, ó lè jọjọ́ iwájú ni. Gbogbo ẹnikẹ́ni tó ń fi orúkọ ọmọ mi wẹ́lọ̀ kiri, orogún mìíràn kì í ṣe dandan kì í ṣe dandan kí ọkọ yín fẹ́ ìyàwó mìíràn o.
Whosoever is going about with the names of my children,
Ó lè jẹ́ ìyàwó àbúrò, ó lè jẹ́ ìyàwó ẹ̀gbọ́n ọkọ, ó lè jẹ́ orogún àbúrò ẹ̀gbọ́n. Ẹ já sọ fún Ọlọ́run.
Let's talk to God.
Tó lè jẹ́ orogún tó ní tó òdìdé tó ń lépa àwọn mi
Whosoever that is a rival that is fighting against my children, Holy Spirit, destroy them, kill them.
ẹ̀mí mọ́ lù wọ́n pa. Torí náà mo ṣe ń wá síwájú yín lójoojúmọ́ torí àwọn èso mi yìí.
That is why I'm coming before you, Lord, every day.
Gbogbo ẹgbẹ́ tó fẹ́ fi ọmọ dààmú mi. Gbogbo ẹgbẹ́ tó fẹ́ fi ọmọ ọmọ kọ́ máa yá ọmọ dààmú mi.
Whosoever wants me to labor in vain over my children, no, Lord, let them die.
Ọ̀run o, ó yẹ fi wọ́n ṣòfò. Ẹ gbàdúrà, gbàdúrà yẹn, ẹ gbàdúrà yẹn.
Let us begin to pray in the name of Jesus.
Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ gba ayọ̀, tó fẹ́ dí ayọ̀ ọmọ mi lọ́wọ́, tó fẹ́ dí ayọ̀ mi lọ́wọ́ lórí àwọn mi.
Whosoever wants to hinder the joy of my children, Holy Spirit, fight them.
Ẹ̀mí mọ́ kọlù wọ́n, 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 kọlù wọ́n.
Holy Spirit, fight them. Holy Spirit, fight them. Holy Spirit, fight them.
Màkàórí kẹsìmà, ẹ sọ fún Ọlọ́run, ìṣẹ̀dá ọmọ mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè.
In the name of
Ó yẹ ẹ sọ fún Ọlọ́run.
Let the destiny of my children not aid and abet evil.
Ìṣẹ̀dá ọmọ mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè.
Let the destiny of my children not aid and abet evil.
Tó bá pè lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, ìṣẹ̀dá yóò gbọ́dọ̀ gbàbọ̀dè.
You, the destiny of my children, hear the word of the Lord. If you are called, please not answer for evil.
Wọ́n bá pè lọ́gànjọ́ òru ní lọ́sàn-án láàárọ̀ ní lójú oorun ní ìṣẹ̀dá yóò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀.
If they are called in the middle of the night, in the day, your head must not answer to evil.
Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa, ìṣẹ̀dá ọmọ mi, ó yá dínà pọ́nà gbaná dínà dínà gbaná.
Let the destiny of my children become fire.
Ó yá iná agbára sọ̀kalẹ̀ sórí ìṣẹ̀dá ọmọ mi.
Let the destiny of my children receive fire and become fire.
Iná agbára sọ̀kalẹ̀ sórí ìṣẹ̀dá ọmọ kọ́ máa yá mọ́ ẹgbẹ́ ẹgbẹ́ iná yẹn ẹgbẹ́ iná orí pẹpẹ yẹn.
Let fire and power descend upon my children.
Tí iná ẹ̀ bá ṣe ń jò lórí wọn, ọfà kankan lè bà wọ́n, ọfà ẹ̀ máa máa padà sí Ó yá Ìṣẹ̀dá ọmọ mi, ó yá dínà paná gbaná dínà paná gbaná dínà.
Let us begin to call fire from the altar. Let the fire of God begin to burn on my children. Let the destiny of my children receive and become fire.
Yes, Makauri kasima.
Let the destiny of my children receive and become fire. In the name of Jesus.
Gbogbo àgọ́ ọmọ mi, ó yá dínà ẹpẹ náà ẹ sínú àgọ́ wọn.
Let the bodies of my children become fire.
Iná orí pẹpẹ làgọ́ ọmọ mi kọjá. Iná orí pẹpẹ lámì àti ẹ̀jẹ̀ ọmọ mi kọjá.
Let the fire from the altar pass through the lives of my children, through their bones, through every part of their body.
Gbogbo ẹ̀yà ara mi, iná orí pẹpẹ là kọjá. Ẹ̀yà ara ọmọ mi ọkọ máa ya ọmọ iná orí pẹpẹ là kọjá, là kọjá, là kọjá, là kọjá.
In their hearts, let the fire of God, the fire from the altar pass through their hearts.
Esarika orika shima. Esirikurika shima, kaurika santa korika shima, kaurika sunturika shima.
Let the fire
Esirikurika shima, kaurika sarika orika sunturika shima. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ á tún àdúrà ẹ gbà. Ìṣẹ̀dá ọ̀rọ̀ Olúwa ò gbọ́dọ̀ gbàgbọ́.
Let us repeat the prayer. Destinies of my children, hear the word of the Lord. You must not hate and abet evil.
Ibi ó kéré tóbi ò gbọ́dọ̀ yálẹ̀, kò gbọ́dọ̀ wọnú àgọ́ ẹ̀.
No matter how small or big that evil is, must not come to you.
Wọ́n bá pè ìṣẹ̀dá lọ́gànjọ́ òru, ò gbọ́dọ̀ dáhùn.
Every arrow that has been thrown in the middle of the night must not meet them.
Ó yẹ dínà, ó yẹ gbaná.
Let the bodies of my children, my in-laws become fire.
Kò gbọ́dọ̀ wọnú ayé orogún kò gbọ́dọ̀ rí mú.
No evil must come to you.
Agbára ọ̀tá kan gbọ́dọ̀ lágbára lórí ayé yín. Ó yẹ
There is no power of the enemy that must prevail over you. In the name of Jesus.
Jésù. Ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́, ìṣẹ̀dá àwọn èso mi, ọmọ ọmọ ọkọ máa ya mọ́ ni ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ̀dínà ẹ̀ paná ẹ̀dínà ẹ̀ gbọ́dọ̀. Ìṣẹ̀dá yín lọ́gànjọ́ òru ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀. Ìṣẹ̀dá ọmọ ọkọ máa ya mọ́ mi ní ẹ gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀. Ibi ó kéré tóbi ò gbọ́dọ̀ yẹ ọ̀dẹ̀dẹ̀ yín. Ayé ò gbọ́dọ̀ rí mú, ogun ológun ò gbọ́dọ̀ di ti yín, màkàórí kẹsìmà. Gbogbo agbára kágbára tó bá ń lépa yín lẹ́sẹ̀kẹsẹ̀ kí iná kó máa rún wọ́n dà in the name of Jesus Christ. Màkàórí kẹsìmà, ìṣẹ̀dá àwọn èso mi, ayé ò ní dá yín dúró. Ọ̀tá ò lè rí dá dúró, ẹ ó máa lọ láti inú ògo dé inú ògo. Gbogbo ẹnikẹ́ni tó ń robi ròyìn, ibi ni kó máa jẹ tiwọn. Gbogbo ẹnikẹ́ni tó fi ibi wáyín kiri, ibi yẹn kó máa padà lé wọn lórí ní ìlọ́po méje. Ah, ogun ọ̀run agbẹni níjà, ó yá dìde togun-togun máa gbé àwọn ọmọ mi níjà lọ́jọ́ lọ́gànjọ́rùn lọ́sàn-án láàárọ̀ ni ó yẹ máa gbé wọn níjà nínú ìwọlé wọn, nínú ìjáde wọn. Ogun ọ̀run ìgbẹ́ níjà, ó yẹ bá mi gbé wọn níjà. Gbogbo ọmọ orí òkè yìí, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, Ọlọ́run olùgbé níjà, Olú ẹ bá gbé wọn níjà. Àwọn tó wà nílé ọkọ ni, àwọn tó ń jẹ́ ọmọ iléèwé tó wà ní school ní tó àtẹ̀sí níbi tó wà ní, àwọn tó wà lọ́dọ̀ wa ní, ológun ọ̀run olùgbé níjà, Olú ẹ bá gbé àwọn ọmọ ẹ̀ níjà. Ìsìríkà oríkà tí ń torí kà ṣímàkà kí ayé kó má ṣe dá wọn dúró láti ṣe rere. Ogun ọ̀run ìgbé níjà, Olú ẹ bá gbé wọn níjà. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
A ti dáná sínú ayé wọn. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, gbogbo ọfọ̀ òkùnkùn tó ń bẹ nínú ayé wọn jáde.
We have ignited the fire of God in them. Let's begin to pray. Every arrow of darkness in the lives of my children out.
Mo dídí rẹ̀, Ọlọ́run fi hàn mí. Ó ní ká lè jáde.
God showed it to me that we should send it out.
Gbogbo àṣeparí òkùnkùn, gbogbo àṣeparí ọ̀tá nínú ayé àwọn ọmọ mi, gbọ́rọ̀ Olúwa.
Every works of darkness, every works of the enemies in the life of my children, hear the word of the Lord.
Ọlọ́run jẹ́ gbogbo tó lóun bá gbé ọ̀fọ̀ títí gbogbo tí gbogbo.
It is written that whosoever destroys the temple shall be destroyed.
Ẹ̀yin irúgbìn àìsàn, ẹ̀yin irúgbìn ogun,
Every plantation of darkness, every plantation of sickness,
ẹ̀yin irúgbìn àjẹ́ nínú àgọ́ ọmọ mi, ó yá kó ẹrù jáde.
every plantation of witchcraft in the bodies of my children, be carry your load and get out.
Jáde. Ọmọ mi tó wà nínú ayé àwọn yẹn, ó yá èyí tó bá mọ̀ kó sọ pé látòrí débi èkó náà ẹsẹ̀.
Get out now. Anything that you know that is in the life of the children, begin to command them now.
Èyí tó bá mọ̀ tètè pàṣẹ fún. Nínú ọkàn ẹ ló wà ní, nínú àyà ẹni, nínú ọmọ ara ẹni, nínú ẹ̀jẹ̀ ní kó ẹrù ẹ jáde, jáde, jáde.
Maybe in their bodies, in their hearts, in their spirit, in their soul. Begin to get out now.
Ó yẹ kí á sọ di àdúrà.
Every plantation of darkness we have.
Jésù. Mo pa á láṣẹ ni, gbogbo àṣeparí òkùnkùn nínú àgọ́ ọmọ mi, nínú àgọ́ ọmọ kó máa ya ọmọ ní kí lè ń dúró ṣe. Gbogbo fàtẹ wọnú ayé wọn lọ́gànjọ́ òru, kí lè ń dúró ṣe? Gbọ́rọ̀ Olúwa, ó yẹ kó ẹrù yẹn jáde nínú ayé wọn. Màkàórí kẹsàn-án torí kẹsìmà ọ̀gànjọ́ náà la wà yìí o, ó yẹ kó ẹrù yìí jáde, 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 jáde. Gbogbo irúgbìn òkùnkùn, irúgbìn ọ̀ṣọ́ jáde kúrò lára wọn o.
Irúgbìn àjẹ́ ó jáde kúrò lára wọn o. Lórúkọ Jésù, jáde kúrò lára wọn. Jáde, jáde, jáde o. Irúgbìn oṣó jáde kúrò lára wọn o. Irúgbìn àjẹ́ ó jáde kúrò lára wọn o. Lórúkọ Jésù, jáde kúrò lára wọn. Jáde, jáde, jáde. Gbogbo irúgbìn oṣó, irúgbìn àjẹ́, irúgbìn èmèrè, irúgbìn àìfàtó nínú omi àtẹ̀já mọ́ mi látọdún wọn débi èékánná ẹsẹ̀. Ọmọ ọmọ kan máa ya mọ́ nínú ìdílé wọn, lórí iṣẹ́ wọn, lórí ọjà wọn. Kí lẹ̀ ń dúró ṣe? Jáde. Ẹ ṣe ń jáde, ó yẹ gbiná, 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 gbiná. Makauri kasanturi kashima muri kasari kauri kasanta kori kashima makauri kasinta kauri kasima. Gbogbo orúgbìn àtàwọn náà ló ń takò rí tó ń bẹ nínú mi àtẹ̀jà ọmọ mi ni ọmọ kọ́ máa yá mọ́ ni mikauri kasima makauri kasima. Gbogbo orúgbìn tó lè máa béèrè pé níbo lọ Ọlọ́run wà. Ah, ah, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ kú ẹrù, ẹ jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ gbiná nínú ayé ọmọ kọ̀ọ̀kan ní prayer line yìí àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun. Mo fà á tú tí gbogbo tí gbogbo, ó yẹ fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tó yẹ gbiná, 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 gbiná. Ọwọ́ òkùnkùn nínú ayé yìí kó gbẹ dànù. Ọwọ́ ọṣẹ nínú ayé yìí kó gbiná sọnù. Ọwọ́ àrè nínú ayé yìí kó gbiná sọnù. Ẹ jábẹ̀sì máa súre fún wọn. Ẹ̀yin ọmọ, orí yóò ní gbàbọ̀dẹ̀ ọ̀sán, kò ní gbàbọ̀dẹ̀ àárọ̀, kò ní gbàbọ̀dẹ̀ alẹ́.
Begin to bless them.
Ó máa dáàbò bò yín.
All you, my children, you will prosper. Your head will not accept evil. Let the blood of Jesus flow over my children. Let the power of God overshadow him. Let the hand of the enemies overcome them. Let the powers of the enemies overcome them.
Olúwa wa, amen.
Amen.
Ẹ jẹ́ lọ súre fún àwọn yìí.
Let us continue to bless his children.
Ẹ jẹ́ wọnú, ẹ tó bá wọnú Genesis 48 verse 15 and 16.
If you look at the book of Genesis chapter 48, verses 14 and 15,
48 15 and 16. A fẹ́ súre fún àwọn yìí. Ó ló sì Yeah, ó ló sì súre fún Joseph láti sì Jacob.
we are going to bless his children. And he blessed Joseph.
Ó sì wí pé Ọlọ́run níwájú ẹni tí Abraham àti Isaac àwọn bàbá mi rìn. Ọlọ́run tí ó bọ́ mi láti ọjọ́ ayé mi títí di òní.
And he blessed Joseph and said, God before whom my fathers Abraham, Isaac did work,
Áńgẹ́lì náà tó dá mi ní ìdè kúrò nínú ibi gbogbo.
And the God who set me all throughout my life, The angel which redeemed me from all evil, bless this lad, and let my name be named on them.
Ọmọdé yìí. A sì kọ orúkọ mi mọ́ wọn lára. Orúkọ Ábúráhámù, Ísákì àwọn bàbá mi kí wọ́n kó sì di ọ̀pọ̀lọpọ̀ láàárín ayé.
And let the name of my fathers Abraham and Isaac, and let them grow into a multitude in the midst of the earth.
Òbí náà láṣẹ láti súre fún àwọn ọmọ ẹbí Jákọ́bù ṣe súre fún àwọn ọmọ Jósẹ́fù. Ẹ jẹ́ ká náà bẹ̀rẹ̀ sí máa súre fún àwọn ọmọ wa.
The way Jacob blessed the children of Joseph, let us begin to bless our children.
Àwọn tó wà níbí tó wà lọ́dọ̀ yẹn, ẹ jẹ́ á máa súre fún àwọn tó sì lọ́dọ̀ yín tí fọ́tò wọn wà lọ́dọ̀ yín, ẹ bẹ̀rẹ̀ sí máa súre fún wọn.
Even those that are with you or those that are not there, that you have their photographs, begin to bless them.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, èyí sẹ́yìn tẹ́ ẹ̀ ń retí ọmọ, ẹ fọwọ́ sínú yín, ẹ gbàgbọ́ pé ọmọ ti wà níbẹ̀.
Those who are expectant, put your hands on your stomach and begin to bless your children.
Ọmọ tó ń bẹ
My children, hear the word of the Lord.
O ò ní ṣerú ara yín.
You will prosper.
Ẹ bá mi sọ fún Ọlọ́run, ẹ̀yin gbogbo àwọn yẹn, ẹ sọ fún àwọn ọmọ ẹgbẹ́ ikọ̀ ní àbúrò ní ṣerú àbúrò, ẹ̀gbọ́n ní ṣerú ẹ̀gbọ́n.
You will not be a slave to your slaves. Let the blood of Jesus cover my children. The younger will not be slave to the elder.
Pé kí gbogbo ọmọ dìde kó rí ògo wọn lò ó yẹ ẹjá gbàdúrà yẹn
The elder will not be slave to the younger. Let every one of them use and manifest their glories in the name of Jesus.
Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, mo gbàdúrà, agbára Ọlọ́run ìṣerere ó yẹ wọnú ayé àwọn èso mi àti ọmọ kan máa yá mọ́ ní ó yẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà, ẹ ṣe kò gẹ́rẹ́, ó yẹ ẹ máa gbilẹ̀, ẹ máa di ńlá, ohunkóhun tẹ bá dálé yóò ṣe rere. Ìsíríkà oríkà sí ilẹ̀kùn àánú kó máa ṣí fún yín, ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó máa ṣí fún yín, ẹ ṣe kò gẹ́rẹ́, ire kó ṣe kò gẹ́ yín. Ẹ ní orí yóò ní gbàbọ̀dẹ̀, ẹ ní ṣàṣetì láyé yín, ẹ ní jagun. Màkàóríkà síntúríkà ṣímà káóríkà síntúríkà ṣímà. Áńgẹ́lì ọ̀run kó máa dáàbò bò yín, áńgẹ́lì ọ̀run kó máa tọ́ yín, kó máa tọ́ yín, kó máa tọ́ ṣiṣẹ́ yín. Ẹ̀yin èso mi, ọmọ kan máa ya ọmọ ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ní jagun o. Ogun ọ̀run kó fún yín ní ìsinmi káàkiri gbogbo àgbáyé. Ogun tó yẹ kẹ́ jà lèmi àti daddy yín ti jà in the name of Jesus Christ. Ìsinmi kó wọnú ayé yín, ìtura kó wọnú ayé, ẹ máa di púpọ̀ gidigidi, ẹ máa ṣeré ló lálàyé. Ọmọ ọkọ máa yá mọ́, mo gbàdúrà àwọn èso tẹ́tínú mi jáde àti ẹ̀gbọ́n àtàbúrò, ẹ ní ṣerú ara yín. Gbogbo yín lẹ máa rí ògo yín lò in the name of Jesus Christ.
Ògo àwọn èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa tàn ká gbogbo àgbáyé in the name of Jesus Christ. Nínú ẹ̀mí, nínú ara, ẹ lọ kẹ́ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà, ayọ̀ ni màá máa rí lórí yín. Ẹ gbàdúrà fún àwọn ẹ pé a ti mọ̀ bẹ̀rẹ̀ yín o, mi ò ní mọ̀ pín, mi ò ní sunkún lórí yín, mi ò ní mọ̀ sáré yín.
I have known your beginning. I will not know your death end. I will not weep or sorrow over my children.
Ẹ̀yin ọmọ ẹ ṣe ń jáde tí
They will not die prematurely.
Mi ò ní mọ̀ sáré yín.
I will not know your grave.
Wọn ò ní gbé wa ká mi mọ́lé, mi ò ní
They will not bring the death of children home for me.
Ayọ̀ la máa rí lórí ẹbẹ̀ tí máa súre fún wọn.
I will see joy over my children.
Ìsírí kaorí kàsímà, mo fi òpin sógun jíjà ẹ̀yin ọmọ mi, ẹ̀ ní jagun.
I put an end to every battle in the life of my children. You will not fight any battle.
Àṣẹ ìtura, àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé àwọn èso
Let the authority of comfort come into the lives of my children.
Ẹ̀yin èso mi, ọmọ kan máa yá ọmọ ní òjò ìtura kó rọ̀ lé lórí.
Let the rain of comfort fall on my children.
Ẹ̀yin ọmọ ẹ̀ ó dẹni ńlá, ẹ̀ ó dẹni gíga.
Begin to bless your children. My children shall be great.
Nínú ayé, ẹ di ẹni ńlá,
The glory of God shall be revealed over your life. You will not be missing.
Ọ̀nà kó máa là fún yín, ọ̀nà ṣeré, ọ̀nà gbígbà kó máa là fún yín.
Let your ways be open. Let your ways of promotion be open.
Ilẹ̀kùn kó máa ṣí fún yín.
Whatever door that you knock for good, let them be open.
Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ wá gbàdúrà fúnra wa pé àwọn òbí náà pé bí a bá ṣe ń ṣe ṣe ń gbàdúrà lórí àwọn Nígbà táwọn ẹ̀ bá máa ṣe, nígbà tí rèrè àwọn ẹ̀ bá ti dé,
Let us pray for ourselves, the parents. Let us pray. By the time the goodness of these children will come, I must not be missing.
wọn gbọ́dọ̀ dúró ìṣẹ́jú kan fún mi.
They must not stand for one second for me.
Mi ò gbọ́dọ̀ fàṣọ gbóúnjẹ ọmọ. Ẹ jẹ́ á máa sọ fún Ọlọ́run.
I must not eat the fruits of my labor in sickness.
Ayé ò gbọ́dọ̀ kẹ̀yìn mi sí ọ̀dọ̀ àmọ́ mi nígbà tí ra ọmọ máa dé, agbára mi ò mọ̀ ṣe ò gbọ́dọ̀ jẹ́ tèmi.
The world must not turn the back of my children against me.
Ayé ò gbọ́dọ̀ sọ ń da aláìmọ̀ṣe níwájú àmọ́ mi. Ó jẹ́ ìlú ẹni mò ń ṣe làálàá ẹni náà ni kì í jẹ́.
The children should not, the world should make me enemies of my children.
Ó jẹ́ ọmọ ní kóró. Ó yẹ ẹbẹ̀ sí máa gbàdúrà yẹn.
Let us begin to pray in the name of Jesus.
Ìkàórí kẹsì màmí onímọ̀ sáré yín ẹni ẹlẹ́nu
I will not know the grave of my children.
Ìsìnkà orí kẹsì ẹ̀yin àwọn mi ọmọ kan máa yá ọmọ ẹgbẹ́rọ̀ Olúwa ìṣe yín máa ṣojú mi in the name of Jesus Christ.
In the name of Jesus. Oh, you, my children, hear the word of the Lord. You will prosper in my presence.
Ẹni ẹlẹ́nu ò ní gbà ṣe mi ṣe.
Nobody will take my role.
Mi ní fi fúláwà gbóúnjẹ ọmọ bẹ́ẹ̀dì tó ń káwọ́
I will not use flour to take the glory of to take the fruit of my labor. Let's begin to pray.
Màmá orí kẹsì nítorí kẹsì mà ìsírí orí kẹsì mà ẹrù tàbí ọmọ kì í tú wọn ní gbé ká mi mọ́lé in the name of Jesus Christ.
I will not see evil over my children.
Títí ọdún máa fi parí, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn nínú ayé mi àtọmọ àtọkọ àtaya àtọmọ ọmọ ìdílé mi ààbò tó dájú kó máa ṣàn nínú ayé yín.
For the rest of this year, let the blood of Jesus begin to flow over us. Let the sure blood of Jesus flow over me and my children.
Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Amen. Ẹ jẹ́ á gbà, mo gbàdúrà ní orúkọ tí Bàbá, ní orúkọ tí Ọmọ, lórúkọ tẹ̀mí mọ́, bá ṣe súre fún àwọn yẹn, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀ in the name of Jesus.
Amen. As you have blessed these children, so shall it be. Amen.
Àdúrà wa kó gbà lórí àwọn èso yẹn in the name of Jesus Christ.
Our are answered over these children.
Gbogbo ẹnikẹ́ni tó ń yẹ ẹ̀yin ọmọ ẹ̀ lẹ́nu, ogun ọ̀run kó yọ wọn lẹ́nu in the name of Jesus Christ.
Whosoever that is fighting these children, let the host of heaven fight them.
Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi àwọn ọmọ wa dààmú wa, ilẹ̀kùn lanu kó gbé wọn mì in the name of Jesus Christ.
Whosoever wants us to suffer over these children, let the ground open and swallow them up.
Gbogbo ẹnikẹ́ni tó fi ibi wá àwọn yìí kiri, ogun ọ̀run kó kọlù wọn in the name of Jesus Christ.
Whosoever that is looking for these children for evil, let the host of heaven swallow them up.
Ẹ̀yin orogún òkùnkùn tọmọ yóò dìde tẹ́ ẹ̀ lépa ẹ̀mí àwọn ọmọ wa, ẹ gbọ́rọ̀ Olúwa, ilẹ̀, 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 gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa gbé wọn mì in the name of Jesus Christ.
Those whose children have refused to rise and they are fighting against my children, let the ground open and swallow them up.
Afẹ́fẹ́ ìjì Elédùmarè, gbogbo ọ̀tá ọmọ wa, ọ̀tá ọmọ kan máa yá mọ́, ó yẹ fẹ́ wọn dànù in the name of Jesus Ẹ̀yin èso wa, ẹ ó ṣe rere, ẹ ó dẹni ńlá, ẹ ó dẹni gíga.
Let the enemies of our children be swallowed. Amen. Our children shall prosper and shall be great and shall get to higher places.
Ibi gíga la máa gbúròó yín, ẹ̀ ní wálẹ̀.
They shall be held at high places.
Gbogbo ìdáwọ́lé yín kó yọrí sí rere. Gbogbo ìgbésẹ̀ rere tá ń gbé, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtọmọ mi, àtọmọ ọmọ kọ́ máa yá kó yọrí sí rere in the name of Jesus.
Every of your endeavor shall prosper. Every of your steps, let them prosper.
Ẹ̀yin tẹ́ nílò ìgbéga, ó yẹ máa gba ìgbéga.
In the name of Jesus.
Ẹ̀yin tẹ́ nílò iṣẹ́ rere, ó yẹ gba lẹ́tà iṣẹ́.
Those who need promotion be promoted. Those who need good job receive your letters.
Ẹ̀yin tẹ́ nílò lẹ́tà ayọ̀, ó yẹ máa gbà á in the name of Jesus Ẹ̀yin tẹ́ nílò ọmọ, ó yẹ gba ọmọ yín in the name of Jesus.
Those who need their letters of joy, receive them in the name of Jesus. Those who need children, receive your children right now.
Mo pa láṣẹ ni o. Ẹ̀yin tẹ́ wà nínú oyún, ó yẹ máa sọ̀ láyọ̀ àtàlàáfíà in the name of Jesus Christ.
I command those who are pregnant, deliver safely in the name of Jesus.
Ẹ̀mí máa kó connect pẹ̀lú olóore.
Let the Holy Spirit connect us with our benefactors. Let the joy of God be in our hearts.
Nínú ayé yín kò ní wọnú ayé yín mọ́.
Every spirit that God have sent out from the life of these children will not manifest again.
Nínú ayé kò ní wọnú ayé.
Every sickness that God have uprooted will not come back.
Gbogbo ẹ̀yin èso wa, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, àlàáfíà Ọlọ́run kó jọba nínú ayé
Let the peace of God reign in the heart of our children.
Ẹ ní di èrò hospital.
You will not be hospitalized.
Gbogbo káàdì hospital lórí àwọn èso wa, ogun ọ̀run kó fàya in the name of Jesus Christ.
Will destroy every record of ill health over you.
Gbogbo family card nínú ìdílé wa, ogun ọ̀run ó yẹ máa fàya in the name of Jesus Christ.
Every cat of sickness will destroy over our members of our family.
Ẹ̀yin ogun ọ̀run náà ń ṣe lórí òkè ìdá, ó yẹ máa fàya in the name of Jesus Christ.
Let the host of heaven on this mountain begin to tear those cards in the name of Jesus.
Tí àwọn ọmọ bá lọ sí tí àwọn ọmọ bá lọ sí hospital, wọ́n lọ bímọ ni tàbí wọ́n lọ gba
If our children go to the hospital, they are going there either for delivery of children in the name of Jesus.
In the mighty name of Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù yẹn kó máa ṣàn lórí gbogbo àwọn èso wa.
Let the blood of Jesus flow over our children in the name of Jesus.
Búburú ò ní ṣubú lù yín, àrùn kárùn kan ò ní túmọ̀ yín.
No evil shall befall us.
Odi iná Ọlọ́run kó yí yín ká. Ó ti rí bẹ́ẹ̀ o.
Let the fire of God surround us.
Yí padà. Lórúkọ tí Bàbá àti tọmọ àti Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì mo gbàdúrà fún
In the name of the Father and of the Son and of the Holy Spirit. In Jesus' name we have prayed.
Amen.
Amen.
Amen. Jesus' name.
Amen.
Fire.
In Jesus' name, fire.
Lẹ́ẹ̀kan sí, gbogbo àwọn tó wà nínú ìwé yìí, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ máa tú ẹ̀jẹ̀ Jésù lé wọn lórí.
All those whose names are written in this book, let's begin to pour the blood of Jesus over them. All of every one of them.
Lórí àwọn tó ń sìn bí, ẹ jẹ́ á gbàdúrà yẹn, gbogbo èso àwọn ọmọ wa tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ẹ̀jẹ̀ Jésù
All our children whose names are in these books, Let the blood of protection flow over them.
ẹ̀jẹ̀ ààbò máa ṣàn lórí wọn. Ẹ̀jẹ̀ àánú máa ṣàn lórí wọn.
Let the blood of mercy flow over them.
Wọlé ìjáde wọn báyìí kó máa já sí ayọ̀, ó yẹ já sọ́jà ní orúkọ Jésù.
They are going out and they are coming in, be blessed. Let us pray. In the name
Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn ọmọ ilé ńlọ, ọmọ orí òkè gbógun, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí yín, ẹ̀jẹ̀ àánú kó máa ṣàn lórí ayé yín, ẹ̀jẹ̀ ìgbéga kó máa ṣàn nínú ayé, ẹ̀jẹ̀ ìṣeré kó máa ṣàn nínú ayé yín. Ọwọ́ ayé ò ní rí mú, òkùnkùn ò ní rí mú. Ẹ ó máa lọ láti inú ògo dé inú ògo, ẹ máa lọ láti inú ọlá dé inú ọlá. Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé yín. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti gùn, kò ṣeé yí padà, lórúkọ tí Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Amen. Ẹ jẹ́ á gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Kẹ́mi mọ́
Let's pray for those who are seeking God for the fruit of the womb.
Kẹ́mi mọ́ kó bẹ̀ wọ́n wò.
Let the Holy Spirit visit them.
Ẹ̀jẹ̀ Gabriel kó bẹ̀ wọ́n wò.
Angel Gabriel visit them.
Agbára Ọlọ́run gágo kó ṣíji bò wọ́n. Ó yẹ já
Let the power of the Most High overshadow them for conception.
Ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọlé lọ́wọ́, ẹ̀mí mọ́ wọnú ayé wọn lọ.
In the name of Jesus.
Olúwa bẹ̀ wọ́n wò. Gbogbo ìdíwọ́ dènà nílé ọmọ wọn, Olúwa ẹ parẹ́. Ẹ̀mí mọ́ bá mi Dr. Jesus wọnú ayé wọn, cooperate wọn, mú ọwọ́ kù kúrò ní nílé ọmọ wọn, sọlẹ̀ ọmọ rẹ sínú wọn. Àfẹ́yìn àfẹ́gbégbá ọpẹ́ lórí òkè yìí. Ẹ jẹ́ á máa gbàdúrà fún àwọn tó wà nínú oyún kan sọ̀ láyọ̀ tàlàáfíà, ká gbóhùn yà, ká gbóhùn ọmọ màkà.
Let us pray for those who are pregnant.
Ọmọ omi ò gbọ́dọ̀ pọ̀ jù, ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ àgbẹ̀bí òde ọ̀run kó darapọ̀ mọ́ In the mighty name of Jesus Christ.
We must deliver safely. We must hear the voices of the mother and the children. In the name of Jesus. We will not die.
Jésù Kristi Amen.
Amen.
Ẹ jẹ́ á gbàdúrà fún àwọn tó ń wáṣẹ́. Bàbá àwọn tó wà níléèwé, bàbá àwọn tó ń ṣe business, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run kó lọ kó tún lé wọn lórí.
Let's pray for those who are seeking good jobs. And those who are doing business, let the wisdom of God be on them.
Àwọn tó ń promotion, kọ́lọ́run kó gbé wọn ga. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù ayérayé Ọlọ́run má jẹ́ àfi àwọn tó ń wáṣẹ́ lé lọ́wọ́, àwọn tó tẹ̀sí lọ ṣe ń tàbí Olú ẹjọ́ ń rí sí ayọ̀, àwọn tó ń tí ì ríṣẹ́, Olú ẹ connect wọn pẹ̀lú olóore tó máa ràn án lọ́wọ́.
Those who need promotion, let God promote them. In the name of Jesus.
Iṣẹ́ rẹ̀, Olú ẹ pèsè fún wọn. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, àwọn tó ń tajà ní, Olú ẹ darapọ̀ mọ́, jẹ́ kó máa ṣàṣejẹ́, kọ́nà kó máa là fún wọn. Àwọn tó nílò promotion, Ọlọ́run yanu, Olú ẹ bá mi promote wọn. Gbogbo àwọn ọmọléèwé pátá, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run láti ṣeré ló làlàyé, Olú ẹ bá mi gbé wọ̀ wọn. Gbogbo àwọn ọmọ orí òkè pátá, Olú ẹ fún wọn ní ọgbọ́n tó tayọ, fún wọn lóye tó máa tayọ láàárín àwọn ẹlẹgbẹ́ ńléèwé. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Àwọn tó ń wá ọkọ láàárín àwọn ọmọ wa, Olúwa bá a pèsè ọkọ rẹ̀ fún wọn.
Those who are seeking spouses, good spouses, God give it to them. Give them good wives, give them good husbands.
Tí ṣe má rè kọ́lọ́n kó ṣe kí ni o, kọjọ́ ìgbéyàwó wọn kó wá sí ìmúṣẹ.
All those who have already set up dates for their weddings, let the wedding be a huge success. Let us pray in the name of Jesus.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, àwọn èso wa àfẹ́ kan ṣìyàn o.
Àfẹ́ kan fi ọkọ lọ́kọ kan fàyà láya fúnra yín, ẹ pèsè fún wọn, ẹ pèsè ọkọ rere fún wọn, ẹ pèsè aya rere fún wọn, ẹ fún wọn níbi ibùjókòó ayọ̀. A fẹ́ máa gbé gèlè ẹ̀yẹ nínú ọdún yìí láàrin wa. Àwọn tó ti lọ́dọ́ ti fẹ́ ṣe ìyàwó, tó ti lọ́kọ, ní gbogbo ìdíwọ́ dènà tó jẹ́ kí wedding tí wá sí ìmúṣẹ, Olúwa ẹ parẹ́, mú kúrò. Gbogbo èṣù tó ń bẹ lọ́nà, Olúwa ẹ dáná sun, jẹ́ kí ọjọ́ ayọ̀ wọn kó dé. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa.
Amen.
Àwọn tó ń retí lẹ́tà ayọ̀, àwọn kan ti ṣe interview, àwọn kan ò tẹ̀ tí wọ́n tí gba ọjọ́ interview kẹ́mọ́ kó perfect gbogbo ẹ̀, ó yẹ ẹja sọ́ di àdúrà.
Those who are expecting their letters of joy, some people have done interviews, some are yet to get their interview date. That the Holy Spirit should hasten it.
Ìwé ìgbélú ni Olúwa, lẹ́tà ìgbélú ni àwọn nílùú ní Olúwa, àwọn tó ti ṣe interview, Olúwa jẹ́ kó rèsì, ṣàánú.
In the name of Name of Jesus.
Ọlọ́run májẹ̀mú, àwọn tó tẹ̀ tí ṣe, Olúwa approve ẹ̀, approve ẹ̀ fún wọn, approve ẹ̀, ṣera ẹ̀ lógo. Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹ gbàkóso. Mi ò fẹ́ kẹ́nikẹ́ni nínú wa lórí pẹ́ẹ́lẹ̀ kó ṣiṣẹ́ ẹrú. Ọlọ́run jọ̀ọ́, fún approve àwọn ìwé kẹgbà iṣẹ́ ẹrú kúrò lọ́wọ́ wa, kẹgbà kúrò lọ́wọ́ ẹnìkankan. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀ ṣàánú fún wa. Jésù Olúwa wa. Amen.
Amen.
Àwọn ọmọ yìí nílò ìgbàlà. Ẹ̀mí mọ́ rọ̀jò ìgbàlà sínú ọkàn wọn.
These children need salvation. God, let the rain of salvation flow in their hearts.
Rọ̀jò ìgbàlà sínú ọkàn wọn. Kí ayọ̀ ògo wọn lè kún, kí gbogbo ìwà tó fògo fọ́lọ́run kó lè gbẹ dànù nínú ayé wọn.
Let the rain of salvation fall on them.
Ó yẹ ẹja sọ́jà àdúrà.
Let every ungodly behavior be taken out of their lives.
Orúkọ Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú.
Let us begin to pray.
Àfi àwọn òbí àwọn ọmọ ilé ń lọ́wọ́ ìgbàlà pípé, Olúwa fi bẹ̀ wọ́n wò. Ọlọ́run tó ní ìgbàlà lọ́wọ́, Olúwa fún wọn ní ìgbàlà látorí tẹ̀wá. Olúwa fún wọn ní ìgbàlà ọkàn òkúta fọwẹ́wẹ́. Olúwa fi ọkàn ṣe bùgbé. Olúwa jẹ́ kán dẹ̀yìn Ọlọ́run mọ̀ lójú olójú àlà. Olúwa kọ sí wọn níbikíbi tó lè wà lọ́lọ́ báyìí. Àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, Olúwa kọ sí wọn, wọnú wọn, bá wọn sọ̀rọ̀, gbà wọ́n là, jẹ́ kán jọ̀wọ́ èlò fún yín. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen.
Amen.
Àní mò ń sọ fọlọ́run pé mi ò fẹ́ ẹnikẹ́ni, mo ò fẹ́ àìsàn nínú ayé ọmọ kankan lórí prayer line yìí.
We do not want sickness in the life of any child on this mountain.
Gbogbo àtọkùnrin, àtọmọdé, àtàgbà, Olúwa wo everybody wa sàn, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó tó fún wa.
Both the young and the old. Let your blood be sufficient for us.
Nínú ayé gbogbo àwọn èèyàn, jẹ́ ká lè yìn ẹ̀yàn
Take away sicknesses from the life of these ones.
Ó yá, àdúrà lórúkọ Jésù.
Let us begin to pray.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run àṣepé, Olúwa ẹ ṣàṣepé nínú ayé gbogbo àwọn èèyàn yìí.
In the name of
Ẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé, ó lè ṣàṣepé. Ẹ mọ́wọ́ àìsàn kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ mọ́wọ́ àìsàn kúrò látòrí wọn débi èékánná ẹsẹ̀. Ẹ mọ́wọ́ àìsàn kúrò. Ẹ pàṣẹ ìwòsàn. Àní mi ò fẹ́ káàdì hospital nínú ayé gbogbo àwọn èèyàn yìí. Ogun ọ̀run, ó yẹ fa ìwé káàdì hospital ya nínú ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù wò wọ́n sàn. A fẹ́ máa gbégbá ọpẹ́, a fẹ́ máa yẹ̀ràn Ọlọ́run lógo. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa.
The name of Jesus. Amen.
Ìṣẹ́jú kan, ẹ jẹ́ ká béèrè bóyá a ní nǹkan kan tá a fẹ́ sọ lórí àwọn ẹ̀, bóyá wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ kan nínú ọ̀sẹ̀, nínú oṣù yìí. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé Olúwa, ohun báyìí ṣe fún ọmọ, ohun báyìí tọmọ mi fẹ́ ṣe, Olúwa jẹ́ kó ṣàṣeyọrí.
In one Let's begin to talk to God over these children.
Mò ń bọ̀ ayé Ọlọ́run lórí òkè yìí.
If my child also and so that my child wants to do, let my child prosper.
Ohun báyìí lọmọ yìí ń retí. Olúwa jọ̀ọ́, jẹ́ kó rí gbà lè wá gbégbá ọpẹ́ lórí òkè.
This child is expecting this, let receive, let him receive it.
Ẹ jẹ́ ká fi ṣẹ́jú kan gbàdúrà yẹn.
Let us begin to pray for one minute.
Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú pépè lórí àtọ́gbẹ́ bá mi gbàgbé ọmọ yìí fún bá mi gbé ọmọ fẹ́ bá mi gbé ọmọ Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run májẹ̀mú, ṣàánú, Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú lórí pé ní ìwé wọn gbé mi gbà fún mi ṣe náà gbogbo Ọlọ́run májẹ̀mú, àbò kò dájú lórí gbogbo àwọn yìí jẹ́ rárá yín. Ọlọ́run ṣàánú. Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ Àṣẹ ọ̀run ti gùn.
Amen. So shall it be.
Tó fi ìtara gbàdúrà fún Paul.
Sealed. The church is here to pray for Paul,
Tó fi ìtara gbàdúrà fún Pétérù. Wọ́n dẹ̀ tú sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Peter.
Bá ṣe fi ìtara gbàdúrà gbogbo àwọn ọmọ yìí, àṣẹ ìtúsílẹ̀ látòrí wá kó wọnú ayé wọn.
And he got his deliverance. As we are praying for these children, let them receive their deliverance.
Àṣẹ ìdáǹdè kó wọnú ayé wọn. Àṣẹ ìwòsàn kó wọnú ayé wọn.
Let them receive their deliverance.
Àṣẹ ìgbédìde kó wọnú ayé wọn.
Let them receive their healing.
Gbogbo àwọn ẹ̀kọ́ lọ kọ́ lọ ṣe rere, ìṣẹ̀dá wọn ní gbàbọ̀dè.
Let them receive their promotion. Our children prosper.
Ààbò Ọlọ́run kó dájú lórí wọn.
They will Their head will not receive evil.
Gbogbo àwọn èso wa pátá, ayọ̀ la máa rí lórí wọn. Láti orí àwọn ọmọ ibẹ̀ lórí ọmọ ẹnìkọ̀ọ̀kan wa.
We shall receive joy over our children.
Àwa tá a wà ní Nàìjíríà, tá a wà lókè òkun, ayọ̀ àlàáfíà la máa rí lórí àwọn ọmọ wa.
Over every every child. Those in Nigeria and those abroad.
In the name of Jesus Christ.
We shall receive joy. We shall be happy over these children.
Àwọn yóò ní bá nínú jẹ́ mọ́, wọ́n máa fún aláyọ̀ ní
These children will not cause us sorrow anymore.
lórí òkè yìí. In the name of Father and Son.
In the name of Jesus.
Ẹnikẹ́ni tó bá ti yà ọmọ ìlẹ́nu lẹ́yìn àdúrà, ilẹ̀ kó lanu kó gbé wọn mì.
Whosoever troubles these children, let them be troubled. Let the ground open and swallow them up.
Jésù Kristi Olúwa wa. Amen. Amen.
Amen.
Amen. Jesus' name fire.
Amen.
Bí a ní ẹnìkan tó ní prayer request, tó bá sí, ká gbómi wa jáde.
Anybody that have prayer requests, say it now. If not, let's bring out our water.
Abára ẹni tó ní prayer request.
Ẹ bá mi gbàdúrà kọ́lọ́run kó bá mi dáwọ́ lé ọmọ mi obìnrin.
Já sọ fún Ọlọ́run.
Let us pray.
Dáwọ́ lé ọmọ ẹ̀ látòrí tẹ̀ wá.
Holy Spirit. Lay your hands upon that child.
Látòrí tẹ̀ wá, Olúwa, ẹ dáwọ́ lé.
From the throne, raise up, put your hand, lay your hands upon that child.
Nínú ayé ẹ̀.
To perfect your works in his life.
Jẹ́ kí mọ́mí ẹ̀ lè wá gbégbá ọpẹ́ lórí òkè yìí, ó yẹ ẹja gbàdúrà.
So that we'll come here to glorify your name.
Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mọ́. Mo ké pè é lórí àwọn sísà wa ayé, ẹ̀mí mọ́ wọnú ayé ọmọ yìí lọ. Ẹ̀mí mọ́ wọnú ayé, Olúwa, ẹ dáwọ́lé. Látòrí ẹ̀ débi èékánná ẹsẹ̀, Olúwa, ẹ dáwọ́lé. Gbogbo ohun tó fògo fọ́lọ́run nínú ayé, Olúwa, ẹ dáná sun. Isirika oríkà síntúríkà ṣímà káoríkà zima káoríkà zima. Ọwọ́ agbára Ọlọ́run àlà kó wọnú ayé ẹ̀ lọ in the name of Jesus Christ. Ọwọ́ àánú kó wọnú ayé ẹ̀ lọ in the name of Jesus Christ. Ogun ọ̀run kó tú sílẹ̀ in the mighty name. Nínú ẹ̀mí, nínú ara, gbé àtúsílẹ̀. Kó tó di Friday, kí mọ́mí ẹ̀ kó ti pè, kó ti jẹ́rìí pé yes, Ọlọ́run ti ṣe ohun tó ń béèrè lórí ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí, ẹ̀jẹ̀ yóò ṣe dìde ẹ̀ kò ṣe é yí padà.
In the name of
Lórúkọ tí Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Amen, amen, amen.
Amen. Amen.
Jesus name.
Amen. In Jesus' name.
Ṣé kò sí abátí?
Mo wà ó, praise the Lord.
Yes, ma. Hallelujah ma.
Hallelujah.
Mo fẹ́ kẹ́ bá mi pray fọmọ mi, kọ́lọ́run kó bá mi wọnú ayé ẹ̀ lọ, kọ́lọ́run kó bá mi tú sílẹ̀. Gbogbo nǹkan tí mò ń fẹ́ lórí ẹ̀, kọ́lọ́run kó bá mi ṣe
Amen.
tú sílẹ̀.
Ẹ já sọ di àdúrà.
Let us pray. She wants God to deliverance.
Ọkọ̀ bá ti gbé ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ yìí ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀mí mọ̀
Child in the hands of God. Let there be work of deliverance in the life of this child.
Olúwa, wọnú ayé ọmọ yìí, ṣe àṣepé nínú ayé ọmọ yìí.
Perfect your work in the life of the life of this child.
Gbogbo tí òbí ò like nínú ayé, Olúwa, lè jáde fúnra ikú nínú ayé lónìí.
Everything against the will of God in the life of this child, Lord, take them out.
Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù.
Let us begin to pray. In the name of Jesus.
Ayérayé Ọlọ́run májẹ̀mú fi ìwọ lé Ọlọ́run lọ́wọ́.
Lord, we
Ọlọ́kọ̀ bá ti lè bẹ lọ́wọ́ Ọlọ́run, ọkọ̀ ọwọ́ agbára Ọlọ́run kó wọnú ọkọ̀ ẹ̀. Gbogbo ọkọ̀ òkúta nínú ọkọ̀ ẹ̀, kó lọ kó fọ́ tútù.
Lórúkọ Jésù.
Gbogbo ọwọ́ àrí nínú ayé ẹ̀, kó lọ kó gbẹ́ dànù.
Ẹ̀rí nínú ayé
Ìmọ̀ òkùnkùn nínú ayé ẹ̀, kó lọ kó dáná sun. Ọwọ́ orogún nínú ayé ẹ̀, kó gbẹ dànù. Ọwọ́ àrí nínú ayé ẹ̀, kó gbiná sọnù.
Ọwọ́ àìrí nínú ayé Kó gbiná sọnù.
Ọwọ́ àìrí nínú ayé ẹ̀, kó gbiná sọnù. Mo gbàdúrà, ogun ọ̀run kó tú ẹ sílẹ̀. Mọ́mí ẹ̀ kó láyọ̀ lórí ayé ẹ̀, kó wá yin Ọlọ́run lógo in the name of Jesus Christ. Àánú kó fọ̀ nínú ayé ẹ̀ in the mighty name of Jesus Christ. Àwọn ìjọ fi tara gbàdúrà fún Pétérù, bá ṣe fi tara gbàdúrà fún ẹ, kó gbọ́, kó tú ẹ sílẹ̀ pátá, kó gba ìdáǹdè, kó gba ìṣẹ́gun, kó wúlò fún Ọlọ́run, kí ògo ẹ kó dìde kó tàn in the mighty name of Jesus Christ.
Jésù Olúwa Ọlọ́run bá mi
Jésù Kristi Olúwa wa.
Amen.
Amen. Amen.
Amen.
Jesus name fire.
Amen. Jesus' name, fire.
Ṣé kò sí mọ́?
Ah, èmi náà fẹ́ àdúrà o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà.
Yes, ma.
Mo nígbàgbọ́ pé Ọlọ́run ti ṣe àṣepé, ṣùgbọ́n kẹ́ bá mi tún gba àdúrà pé kọ́lọ́run bá mi fọwọ́ tọ́ first born mi náà. Kẹ́mi mímọ́ ṣe àṣepé nínú ayé wọn lórúkọ Jésù. Ọ̀kan látòrí tẹ́ kọ́run bá mi connect wọn lórúkọ Jésù Kristi.
Amen.
Ó yẹ jẹ́ á gbàdúrà pé kẹ́ gbogbo ọwọ́ nínú
Amen. Let us pray.
Jésù Kristi.
Let every invisible hand working against that child be taken off.
ayé ẹ̀ kó Olúwa kó gbẹ́. Gbogbo ọwọ́ orogún, k'Olúwa kó gbẹ́.
Every hand of the rival be destroyed.
Gbogbo agbára tó dá dúró sójú kan, k'Olúwa kó dáná sun.
Every power putting the child at life of the child be destroyed.
Ẹni bí ọkàn Ọlọ́run kọ́lọ́run kó mú ṣe kò gé ẹ̀, ó yẹ ẹja gbàdúrà fún ní orúkọ
Let God connect the child to a wonderful spouse. In the name of Jesus.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, á fi ọmọ ilé lọ, gbogbo àmì àkọ́bí nínú ayé ẹ̀ kó gbiná sọnù. Gbogbo agbára àṣeparí àkọ́bí nínú ayé ẹ̀ kó gbiná sọnù. Màkàórí kẹsì nítorí kẹsímà. Gbogbo ègún àkọ́bí tó ń jẹ ẹ̀, ogun ọ̀run kó fà á tútù gbòǹgbò tí gbòǹgbò, ẹ̀jẹ̀ Jésù kó bàjẹ́ in the name of Jesus Christ. A tú ẹ sílẹ̀ lọ́wọ́ ègún àkọ́bí lónìí, ó yá gbà tú sílẹ̀. A tú ẹ sílẹ̀ lọ́wọ́ ogun tó ń jẹ, ó yá gbà dáǹdè. Ẹ̀jẹ̀ Jésù kó tú ẹ sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó lọ sínú ìpínlẹ̀, kó tú ẹ sílẹ̀ lọ́wọ́ gbogbo egun àkọ́bí tó ń jẹ in the name of Jesus Christ. Ó yá, kúrò lójú kan, tẹ̀síwájú. Ìpinnu ọ̀tá tasọ nínú ayé ẹ, lọ pàdé níbi ọkọ̀ Ọlọ́run in the name of Jesus Christ. Ó ti dára fún ẹ o, mọ́mí ẹ ti láyọ̀ lórí ẹ. Láìpẹ́ láì jìnnà, a máa bá ẹ gbégélé yẹ lórí òkè yìí.
Àmín.
In the mighty name of Father and Son and Holy In Jesus' name we pray.
Àmín Jésù Kristi. Àmín. Àmín lórúkọ
Amen. Amen.
Amen.
Amen.
Amen.
God bless you.
Jesus' name. Fire.
Thank you, ma.
Fire.
Ẹ yá mú un, ṣé ó ti tán? Àdúrà ti gbà, ẹ jẹ́ mọ omi wa sókè.
Let us raise up our water.
Ẹ jẹ́ ká na omi ẹ sókè torí mo ń gbà tó mo pray fún àwọn Ọlọ́run fi ràn hàn mí.
Let us raise it up.
Mo ṣáà sọ pé ẹ lọ mú bottle water jáde.
Hello, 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 I need prayer. I need, I know
Yes ma, ó dáa, mo ń gbọ́ mà.
Hello ma.
Yes ma, mummy.
Ẹ jọ̀ọ́, ẹ bá fi àdúrà ran ọmọ mi lọ́wọ́, ìwé tó fẹ́ fi ṣe interview tá a send sí, ìwé àwọn original certificate yẹ kó lè rí gbà, kó má ha sójú ọ̀nà. And then lẹ́tà interview ẹ̀kọ́ lọ lójúmọ́ rẹ̀ kó jẹ́ ó tètè jáde.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ bá fi àdúrà, ẹ bá fi ràn án lọ́wọ́.
Ẹ jẹ́ ká fi tara gbàdúrà fún ẹ jẹ́ Ọlọ́run pé kọ́lọ́run kó gba àwọn ìwé tó ń send sí ọwọ́ agbára Ọlọ́run là kó rí gbà kọ́kọ́.
Let us pray for that child. All the documents that have been sent to the child, let him receive it.
Lẹ́tà ayọ̀ tó ń retí kó gọ̀run kó lọ gbà jáde níbi tó bá wà.
Let the letter of joy that the child is expecting, let the child receive it.
Ó yẹ ká sọ di àdúrà ní orúkọ
Let's begin to pray. In the name
Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi brother ilé ẹ̀yìn Ọlọ́run lọ́wọ́, ẹ̀mí mọ́ wọnú ayé ẹ̀ níbi tó bá wà báyìí. Gbogbo ogun àtakò lóríta àṣeyọrí kó gbiná sọnù nínú ayé in the name of Jesus Christ. Gbogbo owó àtakò rere kólúwa kó dáná sun nínú ayé in the name of Jesus Christ.
Amen.
Gbogbo ogun promise and faith nínú ayé ẹ̀ kó gbiná sọnù in the name of Jesus Christ. Lẹ́tà ayọ̀ tó ń send sẹ́, ìwé tó ń send sẹ́, agbára tó máa fi dí ọ̀dọ̀ ẹ kó wọnú ayé ẹ lọ, kò ní sọnù lọ́nà in the name of Jesus Christ. Agbára tó ní ká kólúwa kó dáná sun nínú ayé ẹ in the name of Jesus Christ. Lẹ́tà ayọ̀ tó ń retí lọ́lọ́bà kó tiẹ̀ lọ́wọ́ o, ó yá, máa gba lẹ́tà yẹn, máa gba lẹ́tà yẹn, torí kí wọ́n má bọ̀ wá gbégbá ọpẹ́ lórí òkè. Mo pa á láṣẹ, lẹ́tà yẹn kó tiẹ̀ lọ́wọ́. Ọ̀nà tí là fún ẹ o, kò sí ìdíwọ́ dènà fún ẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró sórí ta àṣeyọrí ẹ̀, kó lóa kó fi wọ́n ṣòfò dànù in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó rí o, ó ti rí bẹ́ẹ̀ o. Mummy, ayọ̀ ni tí lórí àwọn èso yẹn. In the name of Father and Son and Holy Spirit. In Jesus' name we pray.
Amen. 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 In Jesus' name, Fire.
Amen. Jesus' name, fire. God bless you, ma.
Amen.
Ẹ jẹ́ mo ṣe mo ṣáà rí pé ẹ mú omi jáde, afẹ́ fi gbàdúrà. Ẹ jẹ́ fún àwọn ọmọ wa, ẹ̀sálẹ̀ tó jẹ́ first born wa tó bá wà lọ́dọ̀ wa, tó bá lọ́dọ̀, ẹ fi gbàgbọ́, ẹ fi fún mu. Iná Ọlọ́run máa wọ.
As we are praying on this water, let's give this water to our children, especially our firstborn children. And if they are not around, you can put the water on their photographs.
Ká sọ fún Ọlọ́run pé Olúwa, praise the living Jesus, torí mo dì sọ pé ẹ mú bottle water wá, mo fẹ́ gbà, mo dẹ̀ rí pé mò ń gbàdúrà sínú omi ẹ̀.
Lord.
Ìwé mímọ́ sọ fún mi ní Ezekiel 47 verse 8, ó níbi tí odò méjì bá pàdé, ó ní ìwòsàn máa wọ ọbẹ̀ lọ, ó ní ìdáǹdè máa wọ ọbẹ̀ lọ, ìṣẹ́gun máa wọ ọbẹ̀ lọ. Mo gbàdúrà, mo sọ omi yìí mo sọ omi tó ó yá.
The Bible says in the book of Ezekiel 48, verse 8, I pray. I turn this water. The Bible says wherever two rivers meet, that it will turn to the river of healing. Now let us raise this water. I raise up this water and I pray that in the name of Jesus.
Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Gẹ́gẹ́ bí ìtọ́ni ẹni kí n gbàdúrà sínú omi ọwọ́ wa. Mo gbàdúrà sínú omi lọ́wọ́lọ́wọ́.
You have asked me to pray on this water. I pray right now.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù.
Lord of Jesus, Lord of Jesus, Lord of Jesus, Blood of Jesus.
Omi tó ń bẹ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan lọ́lọ́ba, ó yá, ẹ̀jẹ̀ Jésù kó wọ ọbẹ̀ lọ. In the
Let the blood of Jesus enter into this water.
Ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ ìdáǹdè, ẹ̀jẹ̀ ìṣẹ́gun lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá, kó wọ ọbẹ̀ lọ.
The blood of healing, the blood of deliverance, the blood of healing.
In the name of Jesus Christ.
Come into this water. In the name of Jesus.
Mo pé iná orí pẹpẹ o, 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 iná orí pẹpẹ o.
Fire from the altar, fire from the altar, fire from the altar, fire from the altar, fire from the altar.
Ó yá, wọnú omi tó bẹ lọ́wọ́ wa yìí lọ. In the mighty name of Jesus Christ.
Go into this water right now. In the name of Jesus.
Iná orí pẹpẹ, wọnú omi tó ń bẹ lọ́wọ́ wa yìí lọ.
You fire from the altar.
In the mighty name of Jesus Christ.
This water right now.
Makauri kazita kakuku makauri kazukuri kashima kauri kazima.
In the name of Jesus. In the name of Jesus.
Orúkọ Jésù tí ń poró ikú, tí ń poró àìsàn. Orúkọ Jésù, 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 ó yẹ wọnú mi ọwọ́ yìí lọ.
Let the name of Jesus, name of Jesus, name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, the name of Jesus, in the name of Jesus, go into this water.
In the name of Jesus Christ. Orúkọ Jésù, ó yẹ wọnú mi ọwọ́ yìí lọ.
In the name of
In the name of Jesus Christ.
The name of Jesus, go into this water.
Akọ pé nípa ìnà Jésù Kristi òun la mú wa lára dá.
It is by his stripes you are healed.
Àpẹ áńgẹ́lì tó ń bẹ ní odò Bẹ́sádà tó ń ṣiṣẹ́ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀.
The angel by the pool of Bethesda, do the work of healing.
Áńgẹ́lì ìwòsàn, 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 ó yẹ wọnú mi ó wà lọ.
The angel of healing, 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 the angel of healing, healing, go into this water.
In the mighty name of Jesus Christ.
In the name of Jesus.
Pàkàórí kẹsìtà, mo sọ mi ọwà, mo sọ dínà, mo sọ di ẹ̀jẹ̀ Jésù Kristi.
I turn this water to fire. I turn it to the blood of Jesus.
Mo sọ di agbára Ọlọ́run, mo sọ di ìwòsàn, mo sọ di orúkọ Jésù, agbára ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá, kó wọ Àṣẹ ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọ ọbẹ̀ lọ.
I turn it to the power of God. Let the power of healing go into this water.
Ẹ̀mí ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọ ọbẹ̀ lọ.
Power of deliverance go into this water.
Àṣẹ iná látọrí tẹ̀wá kó wọ ọbẹ̀ lọ.
Let the blood of Jesus go into this water.
Màkàórí kẹsìtà, kàórí kẹṣímà, esirikuri kẹṣímà, makaurika kaurika shimi siri kaurika santa korika shima, esirikuri kashima, kaurika sari kaurika zitaka.
Let the authority of fire go into this water.
Bí omi bá ṣe ń kan ara ẹnìkankan wa lọ́lọ́bà, àtọmọdé àtàgbà ni, bó bá ṣe ń kan ẹ̀jẹ̀ wa lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, mo pa á láṣẹ ni, àṣẹ ìwòsàn kó máa wọnú ayé wa lọ.
As this water touches our body, touches our blood, let there be instant healing, instant deliverance in the name of Jesus.
In the name of Jesus Christ. Àṣẹ ìdáǹdè kó wọnú ayé wa lọ. In the name of Jesus Christ. Àṣẹ ìtúsílẹ̀ kó wọnú ayé wa lọ. In the name of Jesus Christ.
Instant deliverance in the name of Jesus.
Àṣẹ ìtura kó wọnú ayé wa lọ. In the name of Jesus Christ.
Instant comfort in the name of Jesus.
Ohun tá a ti ń lògùn fún lọ́jọ́ pípẹ́, agbára Ọlọ́run alààyè yìí kó tú wa sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
All those things that will be asking God for a long time.
In the name of Jesus Christ.
Let the power of deliverance come upon us.
Ìsìnkú kẹ̀ṣímà, gbogbo ohunkóhun tó ti lè fún wa jẹ, gbogbo májèlé tó ń bẹ nínú omi àtẹ̀jẹ̀ wa, bí ẹ̀jẹ̀ Jésù àti náà bá ṣe ń kan ẹ̀jẹ̀ wa, kí iná Ọlọ́run kó ti jáde lẹ́sẹ̀kẹsẹ̀, kó poró ẹ̀ in the name of Jesus Christ.
Whatsoever will be given to eat, every poison in our bodies. As the blood of Jesus is entering our blood, let the blood of Jesus destroy these poisons and push them out.
Ìwòsàn ti wọnú àgọ́ wa o. Ìtúsílẹ̀ ti wọnú ayé wa. Ìdáǹdè ti wọnú ayé wa.
Deliverance is ours.
Nípasẹ̀ omi, a ó yin Ọlọ́run lógo.
Healing and victory is ours.
A ó gbégbá ọpẹ́ in the name of Jesus Christ.
We will praise God through this water, and we shall praise God.
Nínú ilé tá a bá wọn sí, gbogbo ẹ̀mí òkùnkùn tó wà níbẹ̀ kó máa kú lẹ́sẹ̀kẹsẹ̀. In the name of Jesus Christ.
If we sprinkle this water in our homes, let every forces of darkness be destroyed.
Ṣọ́ọ̀bù tá a bá wọn sí, ṣọ́ọ̀bù tá a bá wọn sí, gbogbo owó òkùnkùn kó máa pòórá lẹ́sẹ̀kẹsẹ̀.
Let the end of darkness be destroyed wherever we sprinkle this water.
In the name of Jesus Christ. Inú tó tẹ̀ gba ọmọ tó bá ṣe é mu ẹ̀jẹ̀, gbogbo ohun tó bó ṣe é mu ẹ̀jẹ̀ Jésù, gbogbo ohun tó ń di ẹ lọ́wọ́ láti lóyún lẹ́sẹ̀kẹsẹ̀ kó máa jẹ́ kí ògo ọ̀run kó ti jáde in the name of Jesus Christ.
Let every barren womb receive children after drinking this water. In the name
Aláboyún tó bá mú kó máa bí wẹ́rẹ́ in the name of Jesus Christ.
Let the pregnant deliver safely after drinking this water.
Bá ṣe ń bù sí orí là ń bù ní ẹ̀sọ́rí látòrí wa débi èékánná ẹsẹ̀, ara kó tù wá, àní mọ ìnira lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tí Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà.
As we put this water on our head, from the crown of our head to the sole of our feet, let us have comfort. In the name of the Father, and of the Son, and of the Holy Spirit.
Amen.
In Jesus' name we have prayed.
Amen.
Amen. Amen.
Amen. Jesus' name.
Amen. In Jesus' name, fire.
Fire. Àdúrà wa ti gbà o.
Our prayers are answered.
Ìgbé ayọ̀ kúrò nínú mut ìjọba lè onígbàgbọ́ o.
Let us unmute ourselves.
Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí Jésù Kristi kó jẹ́ ìgbẹ́kẹ̀lé wa.
Let us believe and trust in Jesus.
Ká dẹ̀ sá fún ìbínú, ká sá fún ẹ̀ṣẹ̀, ká sá fún ìjà.
Run away from anger, from fight, from malice.
A lè máa lọ gbàdúrà kéèyàn tó lọ máa bínú o. Ẹ má jẹ́ kí Sàtánì kó tí rí wa mú o.
You cannot finish this prayer and continue to fight.
Olúwa ràn wá lọ́wọ́ o. Olúwa mú wa délé nígbà tí Jésù bá dé, àní dẹni ìtanù in the name of Christ.
May the Lord help us. When Jesus comes, we will not become a castaway.
Àní ṣe lásán lórúkọ Jésù.
In the name of Jesus. We will not labor in vain.
Ó ti dára fún Mo dẹ̀ ń bẹ̀ wá, ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run ní kí n máa kọ, ẹ bá mọ táyà tó bá gbà mí, ẹ̀jẹ̀ jẹ́ á máa kà ní platform wa every Tuesday láràárọ̀.
Please, every word that I send to the platform for Bible study, let us read it.
Ó máa wúlò fún wa. Darí ẹ̀mí mímọ́ ni iye nǹkan tí mò ń kọ́ lọ́gbọ́n orí mi. Ẹ jẹ́ á máa kà á, máa dára fún wa lórúkọ Jésù.
It usually takes me time to write these words. Let us pray.
Bible study lọ́la náà, ẹ má jà á gbàgbé, ní aago 4, á jẹ́ aago 10 Nàìjíríà.
Let us
The same thing náà níjọ́ Wednesday.
4 p.m. tomorrow.
Tá bá gba ọ̀rọ̀ Ọlọ́run, ká gba agbára Ọlọ́run. Àìmọye àwọn èèyàn náà gba ìtúsílẹ̀ ní Bible study tá a máa ń ṣe every Tuesday. Ẹ jẹ́ kí a máa farahàn, jẹ́ á máa farahàn, ó máa dára fún wa.
So many people receive their deliverance through this Bible study.
Níjọ́ Wednesday la máa ń béèrè fún agbára Ọlọ́run. Agbára Ọlọ́run ní ìgbẹ́kẹ̀lé wa àti ọ̀rọ̀ Ọlọ́run lórí òkè yá ní nǹkan mìíràn.
We usually ask for the power of God every Wednesday.
Bó ṣe wà mí ò ní anything lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀jẹ̀ Jésù yẹn.
We don't have any other thing apart from the word and the power of God.
Friday ni àdúrà gbogbogbò. Ọlọ́run á dẹ̀ máa jẹ́rìí rẹ̀ láàrin wa.
Friday is the general prayer.
In the name of Jesus Christ. Praise the living Jesus. Our Lord is good
Hallelujah. All the time.
Ẹ jẹ́ á yà kúrò nínú tí ẹ jẹ́ á ṣe ọ̀fẹ́ papọ̀ níṣọ̀kan.
Let us unmute ourselves and share the grace in fellowship.
Ó yá, oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi
May the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit rest and abide with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen.
Amen.
Ẹ jẹ́ á ka àkọmọ̀nà wa. Òun mo fi ṣe logo lórí group wa. Dábàá mọ́, ẹ kàn lọ sínú logo.
Our watchword is the logo on the group.
Ẹ jẹ́ á ka àkọmọ̀nà wa.
I and my family will stand
Èmi àtàwọn ọmọ mi á wà níwájú Ọlọ́run. Á sì máa wá Ọlọ́run láàárọ̀.
We shall seek him and we shall find him.
Ọlọ́run á di
Give us comfort on every side. He will build us and he will prosper us.
àtàwọn ọmọ mi ní ìsinmi káàkiri. Á sì máa kọ́ mi nígbésẹ̀ tí màá gbé, màá sì ṣe rere. Àní nínú ọdún
I and my family will stand before the Lord. We shall seek the Lord and we shall find him. He will give us comfort on every side. He will build us and we shall prosper. I and my family will stand before the Lord. He will seek him and we shall find him. He will give us comfort on every side. He will build us and we shall prosper.
In the name of Father and Son and Holy Spirit. Amen.
Amen.
Amen. Amen. In Jesus' name. Fire.
Amen.
Hallelujah. Méje o. Pray.
Seven hallelujah.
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 Hallelujah. Hallelujah. Our Lord is good.
All the time.